Bẹ́ẹ̀ ni. Ọ̀nà gbàbẹ̀.
Kì í ṣe pé nǹkan kan, ọ̀nà gbàbẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹnìkan tiẹ̀ ní bóyá nǹkan ló ní ká má wà bí.
Èyí ló dé, wọ́n sanwó nígbà tí ìjọba wọ́n fẹ́ sanwó.
Ṣé Ẹ tó dálẹ̀ gan ò lágbára kẹ́nìkan má débẹ̀ ká tó wá ní kínní. Bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀ ni pé lára àwọn reason tí a ṣe
Ẹ̀jẹ̀ yẹ̀yìn wò.
Ẹ lèmi náà, èmi gan yẹra mi wò.
Ẹ̀yin náà yẹra yín wò.
So lára àwọn reason tí a fi rò pé, ok, lára àwọn reason tí a fi rò pé ó tọ́ kí ká padà sí orí TikTok yẹn, níwọ̀nba àwọn àsìkò ìgbà tá a bá ráàyè láti wá, kò ń ṣe gbogbo ìgbà náà la máa ráyè wá síbẹ̀.
Ká tún gbà bẹ́ẹ̀. Irọ́, gbogbo gbà.
Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró, ọ̀rọ̀ ti dé level tó jẹ́ pé ọ̀rọ̀ justice for Mohbad, ibi tó dé dúró, ah, kí ló ń ṣe léyìí? Ok, ọ̀rọ̀ justice for Mohbad, ibi tó dé dúró,
Níbi tá a dé yìí.
Ibi tí ó dé dúró tá a bá dé yìí, ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ náà ti fẹ́ dàbí ọ̀rọ̀ olóṣó tó bímọ fólè. Ṣé ẹ mọ̀ pé tí olóṣó bá bímọ fún olè, ọ̀rọ̀ yẹn ò ní lè wọ̀?
Kò ní lè wọ̀. Ọ̀rọ̀ yẹn ò ní lè wọ̀.
Ó fẹ́ dàbí ọ̀rọ̀ ìgbà tí olóṣó bímọ fún olè.
Fún olè.
Ọ̀rọ̀ yẹn máa lágbára díẹ̀.
Ẹ̀rẹ̀bẹ̀ntẹ̀ gidi ni o.
Wọ́n ti mú justice. Ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ wà lórí TikTok ní gbogbo àwọn, tàbí lórí Facebook gan àti lórí YouTube, ìtínú mi ṣe dùn láti wá bá yín sọ̀rọ̀ lórí TikTok lénìí. Ó lè má jẹ́ gbogbo ìgbà lẹ́ máa rí wa ń bẹ̀ o. Bẹ́ẹ̀ tí àwọn ìgbà míì tá a bá rí i pé ayé ẹ yọ, a máa wá. So kí nìkan tí mò ń try láti sọ ni pé, nǹkan tí mò ń try láti sọ ni wípé lọ́jọ́ sí a pe àkíyèsí gbogbo àwọn èèyàn, a dẹ̀ sọ fún wọn wípé bàbá Mohbad jẹ́ àyànfẹ́ wa,
èèyàn tá a nífẹ̀ẹ́ sí,
ẹni tí a nífẹ̀ẹ́ sí, tí inú wa tó dùn sí gidigidi.
tínú wa dùn sí gidi,
Ṣùgbọ́n ìfẹ́ tá a ní sí wọn ń gbà yẹn kò ń ṣe ìfẹ́ wípé kí wọ́n máa fi ọ̀rọ̀ justice ṣe nǹkan tó wù wọ́n. Ẹnìkan tiẹ̀ sọ pé a nífẹ̀ẹ́ wọn mọ́ rárá. Àwọn kan sọ pé ẹnìkan wà tí ó ti bribe wa. Àwọn kan sọ pé ẹnìkan ló ní ká máa bú wọn.
Ká máa bú wọn, bẹ́ẹ̀ ni.
Oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tó kó sí wọn lẹ́nu. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ ikú Mohbad, kò ń ṣe nǹkan tí èèyàn kan lè máa fi Ṣàwẹ́wà tàbí kó máa fi ṣe nǹkan tó bá wù ú.
ṣàwẹ́wà.
Ẹ jọ̀ọ́, bá wa share program yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí TikTok, because àsìkò díẹ̀ la máa lò lórí TikTok. Àsìkò díẹ̀ òun la máa lò ń bẹ̀. Now, a wá sọ fún yín pé àsìkò ìgbà tí bàbá Mohbad fẹ́ mọ́ ẹ bá wa láti nífẹ̀ẹ́ wọn, QH Radio adú tì wọ́n.
Digbí.
The only thing tá a kàn lè ṣe ni pé àṣírí wọn àbí ká máa sọ̀rọ̀ wọn láì dáa nìkan ni àwa ò lè ṣe. Ṣùgbọ́n tá a bá rí nǹkan tí wọ́n ń ṣe tí ò dáa, a máa pè wọ́n sí àkíyèsí yẹn pé Now, ibi tí mo wá ń lọ ni pé mo ní ọ̀rọ̀ ibi tí justice dé dúró, mo lọ́rọ̀ náà ti fẹ́ jọ bí ìgbà tí olóṣó tó bímọ fólè.
A pè wọ́n. Olè.
Mi ò fi gbogbo ara mọ mọ́ọ̀chì ń pa ọ̀rọ̀ ẹ̀gbọ́n tó ń pè ní Gùrẹ́sì yẹn bẹ́ẹ̀ tí gbogbo táwọn èèyàn ń pariwo pé Gùrẹ́sì náà wà lára àwọn tó ń da justice rú. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ṣé bẹ́ẹ̀ ni? Mo gbọ́ tí àwọn èèyàn sọ pé bí bàbá ṣe bẹ Bukky Jesse, wọn ló yẹ kí Bukky Jesse ó ti gbọ́. Mo gbọ́ tí àwọn kan sọ pé bí Bukky Jesse ṣe padà jáde fún bàbá kò ń ṣe nǹkan tó dáa. Mo gbọ́ bí àwọn kan ṣe ń sọ pé bí Bukky Jesse ṣe ń pe bàbá lóríṣiríṣi àwọn orúkọ kò ń ṣe nǹkan tó dáa.
Ṣùgbọ́n tí ó wà ń bẹ̀ gangan òun ni pé lọ́jọ́ kìíní àná tí àwọn kọ̀ǹfì, àwọn critical thinkers àtọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó jẹ́ pé wọ́n wà ní inú òkùnkùn, wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀.
Jẹ́fọ́ jẹ́fọ́ Bẹ́ẹ̀ni.
Ní gbogbo ìgbà náà, ẹ wá máa wo, kò ń ṣe pé àwa ń kú bú bàbá o.
Àkùbọ̀ wọn.
Ìta wa kan sọ ń gbà yẹn ni pé bàbá ti ń kúrò lórí ibi tí a jọ fi ọ̀rọ̀ sí. Lára ibi tí àwa ń sọ̀rọ̀ lọ́ngbà yẹn, ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé bàbá ṣe ń ṣe mistake yẹn tá a bá sọ fún wọn, àwọn kan máa sọ pé ìgbà táwa náà ti mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tá a fi sọ jáde? Nígbà tá a bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Mohbad, wọn kì í ṣe afẹ́ ayé. Bàbá Mohbad ò kì í ṣe fàájì púpọ̀ jù lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Bàbá Mohbad, fèsì wọn lásán, ẹ ti mọ̀ pé tẹ́ tó wá justice ni nígbà yẹn. Inú wa dẹ̀ dùn ní QH Radio láti súnmọ́ wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn fáǹsì wa pátápátá, gbogbo wọn ni wọ́n rẹ́dì pé àwọn máa dúró ti bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Tọkàntọkàn adẹ̀tíjọ́ rò pé bí tí abájọ ń bá lọ, àjọ máa wà bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n nígbà tó di láàrin kan, àmọ́ àwọn tó ń fún bàbá Mohbad nímọ̀ràn. Ṣé bí gbogbo ẹ̀ náà lóníkálukú ti wá rí i? Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n bú wa ní TikTok ńgbà yẹn, DJ Babjé, bíi wasting of èébú ni.
Bàbá.
Mi ń gbọ́ kankan sí báyìí. Èmi kàn ń gbọ́, wọ́n kàn ń dákọ̀ pé ẹnìkan báyìí bú wa, ẹnìkan báyìí, orúkọ náà ń dá.
Ṣe mọ̀ pé ìwà tẹ́yìn máa ń ṣe tẹ́lẹ̀ tẹ́ fi ń kọ́rù àwa yìí ni pé ìpàkọ́ ò gbọ́ sùtì. Orí ẹlẹ́gàn òun ló dàrú.
Tí o bá fẹ́ sọ̀rọ̀, ẹni tó bá àwọn tó náà bú wa yẹn, wọ́n kàn jẹnu wọn yà lásán, torí mi ń gbọ́ kankan sí tìmí báyìí. Lẹ́yìn pé kàn sọ pé kọ́ńfì ń bu yín o, Kàrímọ́ ń bu yín o, just critical thinker bu yín o, wọ́n dákọ̀ oríṣiríṣi. Mo ní wẹ́ẹ́ Ẹ jẹ́ kó kálukú ṣáà bù wá.
J4M kan bú yín o. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ti bú wa tán, ẹni tó bá pọ̀rọ̀ ẹ̀ bá nídìí kó wá bá wa ọ́fíìsì wa bí tó wà popular ní Ghana, wọ́n lè wá bá wa lọ́fíìsì wa.
Bẹ́ẹ̀ni.
But ọ̀rọ̀ wa dàbí ìgbà tó jẹ́ pé àwọn tí ẹ padà wá sọ pé àwọn ò ní jójó wa lọ́jọ́ náà lọ́hùn, wọ́n tún pàpà jójó wa.
Wọ́n tó gbàgbà jójó wa ni ó.
Ìgbà táwọn máa wá, àsìkò táwọn máa wá padà fẹ́ bínú tiwọn sí, èébú làwọn ń bú bàbá Mohbad. Ṣé àwa táwọn sọ̀rọ̀ gbà yẹn, ṣé èébú la bú wọn? Àwa ò bú wọn, à ń pè wọ́n sákìyèsí.
Àkíyèsí là ń pè wọ́n sí, bàbá.
Níta dẹ́ sọ ń gbà yẹn ni pé bàbá, ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ káwọn kan máa tàn yín o. Ìmúra yín ò fẹ́ jọ tẹ́ni tó wá justice mọ́ o. Ẹni tó bá wá justice gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ bá fi odidi ọdún 2 wọ sùtánà funfun lásán, tẹ́ ẹ kàn dedicate fọmọ yín pẹ̀lú àwẹ̀ àtàdúà pé kọ́lọ̀ ń jẹ́ kẹ́ ẹ rí ìdájọ́ òdodo lórí ikú tó pọ̀ mọ́ yín, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ o.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn agbádá gẹ̀fìlà lọ sí party yìí kò lè help o, because ẹni tó ń lòun wá ikú tó pa ọmọ òun kò tí ì bóyá ló tọ́dún kan tí bàbá àtìyá àti ẹ̀gbọ́n pé ìyá Mohbad ń tiẹ̀, ìwọ̀nba lọ́rọ̀ tiẹ̀. Ẹ rí i pé láti lè ìyá Mohbad òwúlẹ̀ join pé òun wá justice, àti tètè mọ ibi tó ń belong sí tiẹ̀.
Tó tọrọ.
But n tí bàbá jẹ́ kó yé wa ni pé àwọn fẹ́ mọ ikú tó pa ọmọ àwọn. Ẹ wá wá dúró platforms tó dúró.
Tó dúró tán.
Ọ̀pọ̀lọpọ̀ lórí tí bàbá ń ṣe, àwọn náà dẹ̀ mọ̀ pé tí bàbá yìí ń ṣe ò dáa, ṣùgbọ́n wọn sọ fún wọn nígbà yẹn. Àwa mọ́kàn, a dẹ̀ pè wọ́n, a dẹ̀ sọ fún wọn pé bàbá, ẹ ti fẹ́ máa kúrò lórí ìta àjọsọ o, justice kọ́ lẹ̀ ń ṣe mọ́ o, ìdùnnú yín ti ń pọ̀ ju tẹ́ni tó ń wá justice lọ. Àní kẹ́ ẹ má jẹun, àní kẹ́ ẹ má wọṣọ tó dáa, but ẹ tí ó bá ń wá nǹkan kan tó ń bà lọ́kàn jẹ́, ìdùnnú rẹ̀ gbọ́dọ̀ mọ níwọ̀nba. Gbogbo tó bá ní wọ́n bá wọn bì kan, ọ̀dọ̀ èmi ò sí mbẹ̀ náà. Táwọn kan bá ní wọ́n bá wọn níbì kan, wọ́n ń kóbìnrin wọ́n náà mọtí nǹkan kan, gbogbo yẹn ṣe mọ ibi téèyàn ò bá sí, Ọlọ́run wà ńbẹ̀.
Ọlọ́run wà ń bẹ́ẹ̀.
But nínú ìgbà tí bàbá bá ń sọ̀rọ̀, ṣẹ̀dẹ̀ gbà míì téèyàn bá ti sọ̀rọ̀ jù, Kò sígbà téèyàn ò ní ṣe mistake.
Téèyàn ò ní ṣe mistake, bẹ́ẹ̀ ni.
Ní tí mo notice pẹ̀lú àwọn nǹkan míì tó ṣe bàbá nìyẹn. Inú ọ̀rọ̀ míì táwọn náà bá ń sọ, bíi káwọn náà sọ̀rọ̀ mọ́ra wọn lẹ́sẹ̀ kan, sọ pé àwọn èèyàn ti mọ̀ pé àwọn like obìnrin, tàbí ṣe mọ̀ ìgbà táwọn èèyàn sọ pé wọ́n like obìnrin, èmi tiẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé wọ́n like obìnrin báwo, ta ni kò lóbìnrin?
Bẹ́ẹ̀ ni, ta ni
Pé bóyá wọ́n pa àgbà tí bàbá náà sọ pé àwọn èèyàn sọ pé àwọn èèyàn gan mọ̀ pé àwọn like obìnrin. So ọ̀rọ̀ yẹn, ibi tó tiẹ̀ tí wàá di pé wàá sú mi pátápátá, òun nígbà tí mo wá rí i pé bàbá ò tiẹ̀ wá lọ sórí kí ló wá pa Mohbad mọ́. Ó wá di ọ̀rọ̀ jọ ẹ̀ kí lẹ̀ ń pe ọlọ́lọ́mọ, kí ni ọmọ tó máa ṣe yẹn?
Èwo ni?
Kí ni ọmọ tó ń wádìí ọmọ, kí lẹ̀ ń pe kí ni ọmọ ẹ̀, kí ni DNA ẹ ṣe àwọn yẹn ti rán mi létí.
DNA, DNA, DNA.
Ẹ ṣe mọ̀ ọ̀rọ̀ náà, ibi àtọ́rọ̀ ti dọ̀rọ̀ pé èwo ni apá ilé rìn ní ìsìn ìtẹ̀yìn fífẹ́ sọ̀rọ̀ lójú tí nìyẹn.
Aláàjì.
Ṣé mọ̀ ìgbà tọ́rọ̀ ti di pé
Ó wá dín pa kúrò lórí justice.
Tó wá di pé because ikú tó Ẹ wá jọ, mo á ṣètò kan lánàá tó jẹ́ pé bọ̀ tá a gbé yẹn wá sí TikTok, a gbé yẹn wá sí TikTok, bọ̀ mo tún máa tún padà tún béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn lénìí, nínú Barrister Odumosu àti SAN Shittu, tá a gan lẹ́kàtì ẹ̀ wá sọ pé bóyá ó better?
Àwa ń bọ́ sórí DNA. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ throw ọ̀rọ̀ yẹn padà sórí TikTok.
Sórí TikTok, ó tọ́ ni. Ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ jọ gẹ́gẹ́ bá a dẹ̀ sí máa ń sọ pé ẹ̀yin tí ẹ jẹ́ alápàtà lórí TikTok, ẹ lè bá wa gé ọ̀rọ̀ yẹn kí ọ̀rọ̀ yẹn kàn dàbí ìbéèrè tí oníkálukú náà máa bira wọn léèrè
Ta la máa sọ pé iṣẹ́
Ta la lè sọ pé nínú Barrister Odumosu, because ìgbà tó Odumosu ń ṣiṣẹ́ rẹ̀ dáàrin kan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn pariwo pé ètò ṣẹlẹ̀ ń sìn ni wípé SAN ló lè ṣe o, I need the SAN, SAN nìkan ló lè kojú ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ yẹn.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, SAN nìkan ló lè kojú ọ̀rọ̀ yẹn o, I need the SAN o. Ṣé ẹ mọ̀ pé mo sọ lánàá?
Bẹ́ẹ̀ ni.
Èmi tiẹ̀ believe pé tí SAN bá ti dé, tó bá ti dé kóòtù báyìí, yọ kàn rà gba judgement, yọ mọ́ ọmọ lọ lé ni.
Láì tí pòun ló fi bẹ́ẹ̀, ẹ pòun ló fi bẹ́ẹ̀, Aláàjì.
Àmọ́ ibi tọ́rọ̀ dé dúró, gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí justice fún Mohbad, ìyàtọ̀ wà láàrin justice fún Mohbad àti justice fún bàbá Mohbad. Mohbad ló kú, kò ń ṣe bàbá Mohbad. Àdìgbàdúrà kí bàbá Mohbad ò kú débi pé a tún máa pariwo justice fáwọn náà. Nǹkan kan ò ní ṣe wọ́n, ṣùgbọ́n justice Mohbad ó yàtọ̀ sí ti bàbá Mohbad o.
Ó yàtọ̀ o.
Ẹnikẹ́ni tó bá jẹ́ pé justice ti Mohbad ló ń fẹ́, onítọ̀hún ó gbọ́dọ̀ mọ̀ wípé tó bá rí tí ò da pẹ̀lú bàbá Mohbad, ẹ gbọ́dọ̀ sọ ọ́. Òótọ́ ọ̀rọ̀ yẹn la sọ lọ́jọ́ kìíní àná.
Tó di wàhálà.
Ìyàlẹ́nu ló jẹ́ fún mi bọ́n ṣe ní gbogbo èèyàn ń bú wa pa àti dàtí justice àti gbàbọ̀dì. Ṣé a máa wá ròótọ́ ọ̀rọ̀ àwa ní sọ? Torí pé a lè dọwọ́ bo irọ́ lójú. Nǹkan táwa àti bàbá bá jọ sọ, in fact, tí bàbá Mohbad bá sọ̀rọ̀ mi fún mi tán ní kí n má sọ, mi ní sọ jáde, torí pé àdéhùn làdéhùn.
Àdéhùn làdéhùn.
Bọ̀ ìgbà tó wá yá tí mo rí pé bàbá ti ń ṣe fàájì kọjá ẹ̀ tó ń wá justice, á láti máa pè wọ́n, bàbá, káwọn èèyàn tó kó tó di pé àwọn èèyàn wọ́n máa rí tẹ̀ ń ṣe níta, bàbá, ẹ ti fẹ́ máa kọjá justice o. Fìlà yín yìí, amósùn tó dé tí máa dérú fìlà tẹ́ máa dé yìí, torí fìlà amósùn inú gbogbo àwọn governor gbà yẹn.
Ó ní fìlà mùsùn.
Bẹ́ẹ̀, nínú gbogbo àwọn governor, fìlà amósùn ló ga jù ní time yẹn, follow by kí ló kọ dancing governor ti Ọ̀ṣun sìn.
Ah, bàbá Adélékè.
Gómìnà Adeleke tí wọ́n náà tún ó tún ga díẹ̀.
Ó ga díẹ̀.
But gbogbo àwọn yẹn, olóṣèlú ni wọ́n, owó òlu ni wọ́n dẹ̀ ná, wọ́n sì ń gbádùn ìtọ́fà tó fi mọ́ dé fìlà gogoro nìyẹn. Mo sọ fún bàbá Mohbad personally, mo sọ fún bàbá Mohbad, oníṣẹ́ rí ijó téèyàn bá fẹ́ jó ní gbangba tó máa yẹ èèyàn, olúwẹ̀ àkọ́kọ́ jó ní kọ̀rọ̀ o.
Àkọ́kọ́ rìyáàsì dáadáa.
Àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, kó tó di pé public máa sùrùbò yín, ẹ change àwọn nǹkan kan. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Ọjọ́ kan, bàbá Mohbad sọ̀rọ̀, ìgbà yẹn wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Wùmí, wọ́n wá sọ pé Wùmí máa ń lọ ń dóko nílé kejì. DJ Babjé.
Bàbá.
Tẹ́ bá rántí lọ́jọ́ yẹn lórí fóònù. Mo sọ fún wọn, mo ní bàbá, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, okó lẹ́nu tiyín, ó yẹ kẹ́ ẹ dà pé ni.
Ipò tẹ́ ẹ wà tọ́rẹ́ yìí náà lẹ́sọ fún akúrẹ̀ṣẹ́ Ọlọ́run níyín.
Bẹ́ẹ̀ni.
Ṣe ẹ̀gbọ́n ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run bíi tí ìránṣẹ́ Ọlọ́run dé dúró ń sìn, etí wọ́n bá sọ fún kálukú náà láàmú gbọ́, àmọ́ ìránṣẹ́ Ọlọ́run àmọ́ bọ̀ sí ìsẹ́ni ẹ bá ti sọ pé ìránṣẹ́ Ọlọ́run lòun, ṣe ẹ̀pá máa fọ́lù nǹkan tó sọ náà ni.
Bẹ́ẹ̀ni.
Mo ní bàbá, tó bá dìgbà míì, mo wò yìí tẹ́ sọ̀rọ̀ níbì kan, ó ní bẹ́ẹ̀ ṣe máa dà pé à ó lọ ń ṣe ọ̀rọ̀ àbó lọ ń sùn pẹ̀lú ọkùnrin yẹn rí pé soft bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, ó soft bẹ́ẹ̀.
Ẹ sọ lọ́nà tó jẹ́ pé ó wà mature. Mo ní number two, bàbá, fàájì yìí ti ń pọ̀ jù o. Tá a bá ń sọ̀rọ̀ fàájì, kò dìgbà tí ìbá jókòó sílé ọtí tó kó ìgò ọtí síwájú rẹpẹtẹ o.
Irọ́.
Ṣùgbọ́n àwọn fìlà tẹ̀ ń dé àwọn lóòótọ́, ẹ ní àwọn kan, màmá kan rán aṣọ fún yín. Mo dẹ̀ rántí pé ẹni tó ránṣọ yẹn fún wọn náà, màmá yẹn padà bá mi sọ̀rọ̀.
Wọ́n bá wa sọ̀rọ̀, bẹ́ẹ̀ni.
Àmọ́ kò sí tó burú nínú kan ránṣọ fún yàn kẹ́sì kó pamọ́ sílé.
For now.
Pé for now, kódà kẹ́tì ẹ̀ wá sọ pé tọmọ yẹn fi máa pé ọdún 2, tàbí kẹ́ ẹ bọ́lọ̀ ń dá májẹ̀mú pé títí tọmọ yẹn fi máa wọlé. Now, gbogbo àwọn àkíyèsí ìlà pé bàbá sí ní kọ̀rọ̀. Ìgbà tí wọ́n gbọ́ ní kọ̀rọ̀, a padà gbé wá sí gbangba.
Sí gbangba.
Àwa gbede gbangba tán, àwọn tó yẹ kó bẹ̀rù Ọlọ́run, tó yẹ ká join ni wa, kájọ bá bàbá sóòótọ́ ọ̀rọ̀, bó ṣe di pé wọ́n ń bú wa nìyẹn o. Tẹ́lẹ̀ bá máa sọ àwọn QH Radio ti da anti justice, tẹ́lẹ̀ bá máa wí àwọn QH Radio ti gbàbọ̀dè, tẹ́lẹ̀ bá máa ní àwọn QH Radio. Ẹ wo, mo wá fọ́ lẹ́rán pé ṣé bẹ́ẹ̀ náà ni àwọn karambà ní èèyàn ṣe pọ̀ tó nú ayé ni? Justice la sọ pà ń wá ní táwọn èèyàn ń sọ igan wá ń fi hàn wá bí ìgbà tó jẹ́ wípé àwọn tó láwọn fẹ́ justice gan ò wá. Ẹ wo àwọn ẹ̀gbọ́n yìí, kí ló kọ brọ́dà mi tán wà ní UK yìí, ẹ̀gbọ́n Làgàtà.
Làgàtà.
Ìgbà míì tèmi àti wọn bá sọ̀rọ̀, mo máa ń sọ fún wọn pé, "Ah, ẹ wá gbà mí torí Ọlọ́run, wọ́n mọ̀ láti dá anti justice." Àwọn á ní ká má dá wọn lóhùn pé bó ṣe máa ń rí. Àwọn tó wá já wọn tèmi wá ń pè mí pé, "Aláàjì, ṣé mọ̀ pé ẹni àpọ́nlé nìyí o, bóyá kẹ́ ẹ kúrò lórí justice." Mu ní nípa àti kíkò yẹn náà àti ẹ̀ lè kúrò.
Ẹ̀mú kó mẹ́.
A máa wà lórí justice. Then àwọn kan ní à bóyá kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ lórí TikTok. Mo ní à TikTok tí pẹ́ tó ní gan ò lè kò láṣẹ kéèyàn má sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Wọ́n ní bóyá ẹ torí àwọn kọnfí tó ń bú bó láti máa sọ àwọn kọnfí kan, àwọn yẹn wà torí àwọn kọnfí. Yàtọ̀ sí pé TikTok naturally ó jẹ́ app tó jẹ́ pàwọ́ ò like. Ẹ get ilé fàájì, ẹ pé àwọn tó bá máa ń follow TikTok page tiwa, bíi tí n bá kàn travel àbí tá a bá ń ṣe fàájì níbì kan, àwọn tèmi máa ń fi, àbí tá a bá lọ ṣe MC, àwọn nǹkan tèmi máa ń fi síbẹ̀ ní èmi ò kà kún nǹkan tá a lè máa fi bára wa sọ̀rọ̀.
níbì kan, Sọ̀rọ̀.
But a máa fi studio line sílẹ̀ fẹ́yìn tẹ́ wà lórí TikTok, tó rà máa fún yín láàyè kẹ́yìn náà pè wọlé tó bá tásìkò. Ṣùgbọ́n tó bá yá, a máa sọ fún yín tó bá tásìkò, ẹ máa move kúrò lórí TikTok, ẹ wà lọ wà ẹ lọ ẹ pàdé wa lórí Facebook tá a bá fẹ́ shift padà, tá a bá fẹ́ ṣe ojú òpó sílẹ̀. Ní tí mo fẹ́ béèrè, a ti béèrè lánàá, a dẹ̀ ti dá sí ń bí. Àkọ́kọ́, wọ́n ní Bukky Jesse, wọ́n ní àǹtí yẹn tó ti release program tó jẹ́ pé ó lágbára. Wọ́n náà dẹ̀ tún pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀. Ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, fún ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ program tí Bukky Jesse tó ṣe yẹn, ẹ máa jẹ́ ká mọ̀ lórí ètò ìlénìí kí ni nǹkan tẹ́ ẹ rí sí ọ̀rọ̀ tí Bukky Jesse sọ yẹn. Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ̀kejì, pẹ̀lú ìwòye tí ọ̀dọ̀ tiyín nínú iṣẹ́ tí Barrister Odumosu ṣe àti eléyìí tí Sansitu ṣe, tá a bá sọ pé nǹkan kan ò dáa, DJ Babjé, ìkan máa dáa jù kan lọ.
Bàbá.
A lè sọ pé àwọn méjèèjì the same thing ni wọ́n. Tá a bá ní ká sòtọ̀rọ̀, tí nǹkan bá jẹ́ méjì, ìkan máa dáa ju ìkan lọ. Ẹ jẹ́ á throw ẹ̀ sílé, ká throw ẹ̀ sí everybody náà pé nínú Sanshitu tàbí Barrister Odumosu, ẹ mọ́ gbàgbé ibi tá a ti ń bọ́rọ̀ bọ̀. Mo níbi tí justice dé dúró báyìí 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 báyìí.
Tó gbé dé dúró báyìí.
Ibi tọ́rọ̀ justice dé dúró báyìí báyìí báyìí, mo ní kò yàtọ̀ sí olóṣó tó bímọ fún olè.
Olè.
Olóṣó ti bímọ fólè nínú justice. Ọ̀rọ̀ ti wá di pé báwo la ṣe fẹ́ ṣe é. Gbogbo ẹ̀yin platform tẹ́ ti búra yín rí, kò ń ṣe pé tẹ́ ti bú àwa nìkan rí. Ẹ jẹ́ ká sọ pé gbogbo platforms tí wọ́n ti búra wọn rí, ìbéèrè ni pé Ṣé èébú yẹn náà lè máa continue, àbí ọ̀nà wà tó jẹ́ pé gbogbo àwọn tó ti búra wọn tẹ́lẹ̀? Thank God fún àkáfíà wa ṣe àpẹẹrẹ sí DJ Babjé.
Bàbá mu wà pẹ̀lú
Lára àwọn tó ti bú wa rí, mo mọ̀ pé ẹlòmíì tó bá jẹ́ Muslim nínú wọn á máa tọrọ astagafurulai.
Báyìí báyìí.
Ẹni tó bá jẹ́ Christian á padà rò pé óò ṣé pé nǹkan tí àwọn QH Radio sọ ń gbà yẹn lélẹ́yìí.
Wọ́n sọ ń gbà yẹn rèé o.
Ó fẹ́ mọ́ sí ẹni tí kò fẹ́ pè mí tán gbà yẹn pé àwọn máa ń bú yín, wọ́n máa ń bú yín lórí kinní kan. Ẹnìkan àwọn ọ̀rẹ́ mi kan pè mí.
Wọ́n tún mú iye Èkìtì wọ́n Wọ́n tún mú iye Èkìtì sọ́wọ́, wọ́n mú iye oúnjẹ sọ́wọ́.
Ó jẹ́ tó yẹ Èkìtì tán. Náà ọ̀rẹ́ mi kan wá pè mí pé, ah, ẹ pàdé mi, báwo ló ṣe jẹ́? Àbí ìfẹ́ kí kẹ́rin àwọn kan máa ń drag kinní. Mo wá pè mo ní ọ̀ṣàgbọ̀n orin tó jáde ẹjọ́ mẹ́ta yìí, wèrè la fi ń wo wèrè. Ẹ̀hẹ̀, mo ní so anything tó bá ti yẹ mọ́rọ̀ social media, tó bá ti gbọ́, má wulẹ̀ pè mí, má bí mi ní question lórí ẹ̀. Tó bá ti jẹ́ pé social media ló ti gbọ́, má bí mi léèrè. Social media ni wọ́n ti máa sọ̀rọ̀ nǹkan tójú wọn ò tó. Nígbà tí wọ́n bá sọ pé ẹnìkan ní òun mọ kọ́dírì kankan báyìí ni ó fi ẹ mọ̀, òun kálukú àsásọ kátikàti tó fẹ́ sọ. Ẹ mọ̀ irú Kàrímọ́ tó ń ṣépè fún yẹn gán tó máa sọ pé tó ń ṣépè fún ẹ wò Kàrímọ́ tó jẹ́ pé ọjọ́ kan ó kó ọ̀bẹ àdèmọ́ ní ògùn láka ayé ṣe kínní pàdé. Ah, irú àwọn èèyàn wo làwọn pípù yìí? Wọ́n dẹ̀ ní wọ́n tún lọ church náà. Ògùn láka ayé ṣe kínní kan ọ̀dọ́ mi lè fẹ́ jà ló kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀? Àmọ́ béèrè táwa béèrè ni pé àtọjọ́ tí Kàrímọ́ ti ń fògùn ṣépè, èèyàn mélòó ni ògùn rẹ̀ ti pa? Àwọn àgbàlagbà sọ̀rọ̀, wọ́n lógun ló máa ń ṣi ní mú, èpè ò kì í ṣi ní jà. Ẹ̀já padà síbi tá a ti ń bọ̀. Nínú Sanshitu, torí pé nígbà tí Odùmọ̀ṣù ṣiṣẹ́ dáàrin kan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní wọ́n ní Odùmọ̀ṣù ṣe àwọn Odùmọ̀ṣù ò ṣiṣẹ́ dáadáa. Kí ló wá dé tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn? So àfi káwọn change ẹ̀. Oríṣiríṣi àwọn yẹn pariwo pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹni tó lè ṣe é, àfi kó jẹ́ SAN. Àwọn èèyàn dẹ̀ pariwo ń gbà yẹn pé ẹjẹ́ á wá SAN lọ, tí SAN bá ti dé, gbogbo ọ̀rọ̀ yìí máa yanjú. Àmọ́ àwa lè sọ o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè sọ pé bóyá iṣẹ́ Sanshitu ó tẹ́ àwọn lọ́rùn, ẹlòmíì lè sọ pé bóyá iṣẹ́ ti Odùmọ̀ṣù ó tẹ́ ń lọ́rùn. Òun ló jẹ́ kí n sọ pé tí nǹkan bá jẹ́ méjì, ìkan máa dáa ju ìkan lọ.
Jù kan lọ.
DJ Babjé, ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé, ẹ kí àwọn èèyàn kan lè mọ̀ pé a ti wà ní ilé agodo.
Bàbá. Bẹ́ẹ̀ni, tí ẹ láìkí ibi tí ẹ gbé gbà. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn pátápátá tó yẹ pé wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, QH Radio Accra, lórí nínú ìdílé aláyọ̀ yìí, ìdílé aláyọ̀ tó jẹ́ wípé àwọn ìbànújẹ́ kò sí lọ́rọ̀ tiwa.
Ẹ máa press love and like o, ẹ̀yin tẹ́ wà lórí TikTok.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o.
Ká dẹ̀ fi ká forí ọ̀fẹ́ yẹn sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok náà wípé ẹlòmíì wà, ó lè mọ láǹfààní àti lọ wo program wa lórí YouTube. Ẹlòmíì wà tó jẹ́ pé Facebook ló máa ń wà, ẹlòmíì orí TikTok, ẹlòmíì lè fẹ́ gbẹ́ wo àgàgà yín tẹ́ bá fẹ́ máa gbọ́ rédíò wa, tẹ́ fẹ́ máa gbọ́ àwọn kan tá à ń ṣe lórí rédíò wa gangan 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 lórí wẹ́bsáìtì wa, ẹ lè lọ síbẹ̀. Wẹ́bsáìtì wa ló kó gbogbo àwọn kinní yẹn, ló kó papọ̀. Ṣẹ́rí lórí wẹ́bsáìtì wa, ẹ lè wo YouTube wa ń bẹ̀, ẹ lè wo Facebook wa, ẹ lè wo Instagram, ẹ lè rí phone number, ẹ lè gbọ́, ẹ fẹ́ gbọ́ rédíò, ẹ fẹ́ gbọ́ anything nípa wa lórí wẹ́bsáìtì wa, ibẹ̀ lẹ ti lè gbọ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. So www.quadrihamsatqh.org, kò ń ṣe .com o, .org. So wẹ́bsáìtì wa nìyẹn tó bá láwọn kan tí ẹ fẹ́ mọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti bú wa rí, ẹ jẹ́ ká padà tó ń jọ sọ̀rọ̀ o. Etí àwa ń sọ ń gbà yẹn tẹ́yìn ò rí, àwa gan tá a tiẹ̀ wà ń sọ̀rọ̀, àwa ò tiẹ̀ wà bú bàbá Mohbad. Ìgbà tẹ́yìn máa bínú, ẹ̀yin fi ìbínú gbé ọmọ sínú ìjà lọ ni.
Wọ́n rí bọ̀ bẹ́ẹ̀.
Téèyàn bá fi ìbínú gbé ọmọ sínú ìjà lọ, àsìkò tínú yín bá rọ̀, inú ìjà lọ ò ní rọ̀ o. Bàbá Mohbad lẹ ti ń bú tẹ̀ ń fàyà pẹ́rẹpẹ́rẹ yìí. Tó bá dọ̀la, tó bá bẹ̀yìn, tó bá ní kẹ́ ẹ má bínú, tẹ́ ẹ bá lẹ ti forgive ẹ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ sí òní tán lẹ̀ o. Àkíyèsí lásán làwa pè sí tẹ́ ń torí ẹ̀ bú wa. Ẹ má gbàgbé wẹ́bsáìtì yẹn, ẹ má gbàgbé wẹ́bsáìtì yẹn, www.quadrihamsatqh.org.
Org.
Ibẹ̀ lẹ ti rí gbogbo àwọn information wa.
So DJ Babji, ẹ kí àwọn aráalé kó tó di pé
Bàbá. A kí àwọn ìyá rere, a kí gbogbo àwọn bàbá dáadáa, a kí gbogbo àwọn àǹtí, a kí gbogbo àwọn ọ̀nkú pátápátá, gbogbo àwọn ẹ̀gbọ́n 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 àdúgbò, mo kí yín o.
Àtẹlẹ́gbọ̀n àgbà.
Àtẹlẹ́gbọ̀n àgbà, big brother, olójú bá ń dẹ́rù bọ́mọ mi, mo kí yín o.
Lẹ́nu yín.
Wọ́n ní òkè òkè ní Pepsi ń ru sínsìn.
Báyìí.
Ní báyìí wọ́n ní Pepsi ló ń ru sókè.
Lẹ́rọ̀.
Kì í ṣe lágídí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá ìyá, gbogbo àwọn ìyá tó jẹ́ wípé abiyamọ ni wọ́n, wọn kì í ṣàbíàgbà. Àwọn ìyá tó jẹ́ wípé wọ́n máa ń gbẹ́kún ọmọ, wọn máa ń ta sí wéré ni. A dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n kú dédé àsìkò yìí o. Gbogbo àwọn tí wọ́n wò wá lórí TikTok, gbogbo àwọn tí wọ́n ń gbóhùn mi Àti wà lórí Facebook.
Àti lórí Facebook báyìí. Ó ti dé, bẹ́ẹ̀ ni.
Ó ti dé.
Ó ti sọ̀kalẹ̀ sí.
Ọwọ́ ṣòkòtò kẹnu ẹ̀ bọ́lẹ̀ gbáà ni. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè, gbogbo àwọn tó ń wò wá lórí social media handle wa pátápátá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú dédé àsìkò yìí. Ǹjẹ́ àárọ̀ ni o, ẹ káàárọ̀, ìjọsàn ni, ẹ káàsán, ǹjẹ́ alẹ́ ni, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Èmi náà ni o, àwa náà ni, nítorí tí má ní mi ní sìn, Alhaji máa ní mo tún ṣe mo ṣòjóró.
Ẹ ti personalize ẹ nìyẹn. Ẹ Àwa ni.
Àwa ni o. Àwa ni o.
Kò ń ṣe ẹ̀yin nìkan.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, Balógun Babájídé lórúkọ tèmi.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
Tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J. Mi wàá mọ̀ bóyá ti tún kò mọ Alhaji ṣe, but for now tí mo ti mọ̀ wọ́n, Alhaji Quadri Hamzat ló ń jẹ́.
Ẹ dà.
Àbí ṣé mo gbà á?
Ẹ gbà á. Ẹ má bàa ń dákọ̀ mi.
Ọmọ oníyà, ọmọ oníyà ò mi bí àbí.
Ó ti ẹ̀ mi bí.
Adúgbò lọ́wọ́ gbogbo yín pátápátá. Máa ìyá ẹgbẹ́ wa, mo kí yín o, ìyá àbèjì, ìyá àbèjì tó jẹ́ wípé
Ó ga o.
Ẹ má tún ṣoga, kílẹ̀ ṣoga fún.
No, ọ̀rọ̀ tó ti ẹ̀ ga tí mo rántí kò ń ṣe tọ̀dọ̀ ìtẹ̀yìn sọ.
Àmọ́ òwe ẹ̀ tó jẹ́lọ́sì, òwe tó jẹ́lọ́sì ìyá ìyá wa ni.
Èyí tí mo rántí pé ó ga ni pé àti sọ òótọ́ ọ̀rọ̀.
Ah, ó lè o, Alhaji.
Kò dẹ̀ wá yẹ kó le.
Kò yẹ kó le.
Ṣé ẹ mọ̀ pé a jọ wà nínú justice?
Bẹ́ẹ̀ ni.
A bẹ̀rẹ̀ pẹ̀lú justice.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan ni gbogbo wa jọ ń béèrè.
Gbogbo ẹ, bẹ́ẹ̀ ni.
Kí là ń béèrè gbà ẹ? Òun ni ikú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Bóyá tí wọ́n bá rí ikú tó pa Mohbad, ó ṣeé ṣe kí wọ́n padà mọ ta ló lọ mọ́.
Ta ló lọ́mọ, that is it.
Now, ìgbà tá a wá rí i pé kinní yẹn fẹ́ dàrú, bàbá Mohbad dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé nígbà yẹn gbogbo ẹ̀mí la fi follow wọn, wọ́n dẹ̀ jẹ́ ẹni tá a nífẹ̀ẹ́ sí. Àwa rí i pé bàbá ti fẹ́ máa yà kúrò lórí ọ̀nà justice. Ok, a rò pé ẹ má jẹ́ ká dọwọ́ bo irọ́ lójú o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká tètè sọ fáwọn èèyàn pé ẹni tó bá tún lè bá bàbá sọ̀rọ̀, ẹ má jẹ́ ká dojú tì wá o. Bàbá ti fẹ́ máa kúrò lórí ọ̀rọ̀ justice o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tó bá jẹ́ pé QH Radio àwa ò dáa, ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ò dáa, ṣé Oríyọmí ò dáa, àwọn àǹtí tó wà ní Dublin, kí ló kọ àǹtí tó wà ní Dublin yẹn? Bá mi dárúkọ àǹtí yẹn táwọn náà jà tán náà, àwọn náà try báyìí.
Bẹ́ẹ̀ ni, Yèyé Kúdí.
Yèyé Kúdí.
Bẹ́ẹ̀ ni.
Ṣáwọn náà ò dáa ni?
Bossman.
Ṣé Bossman náà ò dáa ni? Ṣárífà náà ò dáa ni?
Arifa.
Ṣé gbogbo èèyàn Fábíyì ò dáa? Káságbà pé gbogbo èèyàn ò dáa, bàbá nìkan náà dáa.
Bẹ́ẹ̀ ni.
Àwa sọ ń gbà yẹn pé kọ́rọ̀ yìí tó di pé ó máa burú jù báyìí lọ, kí ọ̀rọ̀ yìí kó tó burú jù báyìí lọ, àwọn platform kan wà tí ẹ wọ́n máa ń sọ̀rọ̀ báyìí, ṣé Jókèm náà ń pè wọ́n?
Jókèm ni, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n máa ń pọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣáwọn náà ò dáa ni? Mo wá ní bàbá, hey, tó bá yẹ pé ń wájú ẹ ṣe pé ọ̀rọ̀ tí ì débi tó dé dúró ìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò gbà tá a ti sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Orí template táwa fi ọ̀rọ̀ sí gbà yẹn pé bàbá ti fẹ́ máa dọ̀wọ́ rú.
Template yẹn yẹ.
Ẹ dẹ̀ má jẹ́ ká bá bàbá jà nígbà yẹn lèmi ń sọ ohun tó ọ̀rọ̀ ti di pé kálukú ní bára wọn jà báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ pé bàbá, àwa nìkan kọ́ la súnmọ́ bàbá nígbà yẹn, àwọn tó súnmọ́ wọn pọ̀. Ẹ̀gbọ́n Latisneh, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, àwọn tó rán mi létí. Ṣé àwọn ẹ̀gbọ́n Latisneh ò dáa ni? Ẹ dúró, tí èèyàn 10 bá dúró, no, èèyàn jẹ́ 11. Ẹnìkan wá sọ pé àwọn 10 tó ṣẹ́kù wọn dá, òun nìkan lòun dá. Ṣé ẹni yẹn ò tí mọ̀ pé òun gangan nìkan ṣe? Àwọn èèyàn dẹ̀ ń fẹ̀sùn kan ẹ̀gbọ́n Gùrẹ́sì yẹn, èmi ò mọ̀ wọ́n o. But ẹ̀yin tẹ̀ wá ní TikTok, ṣé tẹ́ni ọmọ ológun ọ̀dà ni? Ẹ ṣeun, ẹ ṣeun. Papariano, yes, ẹ ṣeun. Ṣe pé àwọn ẹ̀gbọ́n Làgàtà, ṣé wọ́n dá ní? Báwo ló ṣe máa wá jẹ́ pé gbogbo àwọn tá a kà sílẹ̀ yìí, gbogbo wọn ò ṣáà náà ni? Ìgbà tí gbogbo wọn wá aṣọ, bàbá nìkan ló dáa. Ìgbà tá a dẹ̀ sọ wọn bá tá a lè sọ, Tí wọ́n sọ pé màmá kan ti wá fowó bribe wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n tọ́ bẹ́ẹ̀.
Wọ́n á rò mo ní àwọn people ìfọ́nì gan o.
Wọ́n tọ́ bẹ́ẹ̀ ni.
Ah, àwọn people, because tó bá gbé bá a ṣe sọ̀rọ̀ ńgbà yẹn, DJ Babjé, mo dẹ̀ pé nǹkan tá à ń sọ nígbà yẹn, irú ẹ̀ náà làwọn ẹ̀gbọ́n Latisneh náà ń sọ.
Ee, Alhaji.
Àwọn náà ti ń pè wọ́n lọ́dọ̀ tí wọ́n kọ́rọ̀ tiẹ̀ tó di level igi ewédú tó fi bára wọn jà ńgbà yẹn. Gbogbo àwọn ẹ̀gbọ́n lágàtà làwọn náà ń sọ, but àwọn kan wà bí àwọn mẹ́ta kan tó jẹ́ pé ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọkùnrin tó nífẹ̀ẹ́ obìnrin àbí obìnrin tó nífẹ̀ẹ́ ọkùnrin tó ní tí ìfẹ́ ti bo ojú ẹ̀. Bóyá wọ́n dẹ̀ mọ̀, wọ́n mọ̀ mọ̀ nígbà yẹn ni mi ò understand wọn. Àwọn yẹn náà wá bẹ̀rẹ̀ sí ní bú wa, wọ́n ní kàn fi ń bú wa. Normally, ṣé ẹ mọ̀, téèyàn bá sọ̀rọ̀, ajá tó rí èèyàn tó ń jùrù báyìí tí ò dẹ̀ jùrù mọ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan kan ló ṣẹlẹ̀.
Nǹkan kan ló ṣẹlẹ̀.
Up till now, ẹ lè rí mi kí ni mo fẹ́ jáde máa sọ pé àṣírí bàbá Mohbad lọ́wọ́ mi kíní kan, torí èyí tó wà ń ta gan, tírélà wulẹ̀ lè kó tán. Ẹ wá dákun, ibi tọ́rọ̀ dé dúró ń sìn, ṣé ọ̀nà àbáyọ wà? Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ Gùrẹ́sì. Ṣé Gùrẹ́sì, ṣé lóòótọ́ ni pé, because èmi ò mọ oríṣi táwọn ẹ̀ fi sọ pé Gùrẹ́sì o, wọ́n plot ẹ̀sẹ̀gbẹ̀ bàbá láti máa fi da justice rú ni. Mi ò gbóhùn ẹ̀gbọ́n yẹn rí. In fact, mi ò dá wọn mọ̀. Bóyá wọ́n máa ń ṣe live program, mi ò mọ̀. Àwọn èèyàn ṣáà máa ń tẹnu mọ́. Ẹ wá wo adúrú bí Kọ̀ǹfì ṣe bú wa tán ló bú yé Èkìtì. Ibo lọ̀rọ̀ padà wà já sí báyìí? Kọ̀ǹfì ló wá dé tí ń padà ń bú Sanṣítù àti ta ló ṣe sọ pé ó ní Sanṣítù rí pẹ́tẹ́kì? Ẹnìkan sọ̀rọ̀ pé ó ní wọ́n fẹ́ àbí kan. Àwọn èèyàn fọ́ ní TikTok yẹn torí Ọlọ́run. Anyway, ẹ jẹ́ káwa kí gbogbo àwọn fans wa.
Bẹ́ẹ̀ ni, ẹ já kí wọn.
Nọ́mbà tí ẹ máa lò ẹ, wọ́n ní Kọ̀ǹfì náà ni, torí mo rí pé ẹnìkan sọ pé orí bàbá Sanṣítù, wọ́n lórí wọ́n rí pẹ́tẹ́kì bíi síìtì kẹ̀kẹ́ àbíkẹ́.
Mi sọ̀rọ̀, èmi kọ́.
35 years in service dead well.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ẹ wo tá a sọ́ngbà ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ibi tọ́rọ̀ padà sí wa.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
But àwọn tí ó bú wa, àti fi àwa ti fi wọ́n sílẹ̀ fọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa jẹ́ ká tún move on, ká máa ṣe bẹ́ẹ̀ lọ. So tó bá dìgbà míì, tá a bá pè ń ṣàkíyèsí pé òótọ́ ọ̀rọ̀ ló yẹ ká máa sọ nínú gbogbo nǹkan tá a bá gbé dání, àjọsọ pé àwọn wá justice ni. Tá a bá wá rí tí bàbá Mohbad ṣe tí ò dá nígbà yẹn, tá a wá dọwọ́ bò wọ́n lójú, ìgbà tí ò ṣe pé bóyá à ń gba bribe lọ́wọ́ bàbá Mohbad, rédíò wa ló tún contribute fáwọn. Kò ń ṣe pé àwọn là ń gbà lọ́wọ́ wọn. So definitely ó yẹ ká, kò yẹ ká rí nǹkan tó jò tọrọ ká wá má bá wọn sọ. Nǹkan táwa ṣe ń gbà yẹn nìyẹn. Ìta wa sọ ń gbà yẹn tán, torí ẹ̀ bú wa títí ìgbà táwọn ò dẹ̀ dáhùn èébú yẹn, ibo ló dé sí, ibo ló dé dúró báyìí? Tó bá tiẹ̀ jẹ́ pé mi làwọn tó máa ń búyàn, DJ Babji, tí n bá jẹ́ blogger tó máa ń búyàn, irú nǹkan tó ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀, tó bá jẹ́ mi ni, ojú á máa tì mí, mi nílé bú bàbá Mohbad, torí máa rántí àwọn tó ń sòótọ́ ọ̀rọ̀ tí mo ti bú.
Bàbá. tó máa ń búyàn, Tí mo ti bú.
Mi tiẹ̀ nílé sọ kankan mọ́, torí ẹnu wo ni mo máa fi padà tó wá máa sọ pé mò ń bú Sanṣítù, mò ń bọ́ iṣẹ́ ti blogger nìyẹn ṣá. Nọ́mbà tẹ́ máa lò tó jẹ́ studio line, but ẹ má tí ì pé ó kù nǹkan bíi 5 minutes tá a máa ṣe ojú òpó lẹ̀. Inú mi á dẹ̀ dùn tí gbogbo wa bá lè participate. Ẹ̀yin tẹ́ bá lè máa gbọ́ wa lọ lórí website wa, ẹ máa gbọ́ rédíò wa live and direct.
Àwọn tó bá dẹ̀ tún lè wò lórí Facebook náà.
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè wò lórí Facebook wa, Quadri Hamzat fans page, ẹ lè lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá lè máa wò, ẹ̀yin tẹ́ bá lè máa gbọ́ rédíò wa lọ lórí website www.quadrihamzatqh.org, ẹ lè máa gbọ́ rédíò wa lọ́nbẹ̀. Ẹ̀yin tẹ́ bá lè join Facebook wa, ẹ lè join níbẹ̀. A máa ṣe ojú òpó lẹ́yìn the next 5 minutes. Ẹ̀yin tẹ́ lè wà ní TikTok, afẹ́kẹ́ dá sí i, especially tẹ́gbọ̀n lágàtà bá ń bẹ lórí ìlà àtàwọn èèyàn míì. Mo fẹ́ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ já sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n kù ìṣẹ́jú 5. +233 578 482 980. Ẹ má tí ì pè sí i, ó kù ìṣẹ́jú 5. +233 578 482 980. So for now, ẹ pàdé wa bóyá lórí rédíò àbí lórí Facebook, anyone, so láti máa continue lórí ẹ. So DJ Babji.
Bàbá.
Mo ti kúrò lórí TikTok bẹ́ẹ̀, mo ti padà wálé.
Ẹ ti wálé báyìí.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ rọra.
Bẹ́ẹ̀ ni.
Kìí kìí.
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Alhaji? Orin kan ni màá kọ́kọ́ kọ.
Ó ṣe mí bí orin lénìí ni.
Ó ń ṣe yín bí orin.
Orin bàbá àrà rẹ̀ ni màá kọ́kọ́ kọ. Tó ní Ní kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ wọn nígbà ayé wọn.
Orin bàbá àrà.
Bàbá àrà wò sùn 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 sùn, wọ́n sọ̀rọ̀ ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó wá wò sùn sùn, ó lanu kótó orin òkè sórí orin Christian bọ́ sí lẹ́nu.
Ó ní àwọn kan wáyé wá sí àwọn kan, àwọn kan.
Àwọn kankan.
Yọ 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 yọ.
Ó ní wọ́n fẹjọ́ yín sùn, wọ́n fẹjọ́ yín sọ lọ́rùn tó rán mi ní iṣẹ́ o. Ẹlẹ́dàá mi gbé mi lékè, ṣe bí wọ́n ló rán mi níṣẹ́. Alájì.
Ọkùnrin lẹ́ńkẹ́ sí.
Alájì Quadri Hamzat.
Ibùn báyìí mi wà nù.
Òun náà ni ẹ̀ ń wájú yín, Alájì, ẹ̀ má wulẹ̀ wá omi ìwà ní pẹ́lẹ́ kẹta mọ́.
Èmi kò tiẹ̀ ní dánú bẹ́ẹ̀ wulẹ̀ pé ntẹ̀kẹ́ bẹ́ẹ̀ wulẹ̀ pé kódà èsì kan báyìí ní fún yín.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí bàbá yìí á ti sọ sọ sọ. Á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé
Mo fẹ́ kẹ́ ẹ lọ mo fẹ́ kẹ́ ẹ lọ sórí ọ̀rọ̀ Bukky Jesse.
Bukky Jesse, ok.
Torí wọ́n ní ọ̀rọ̀ tí Bukky Jesse sọ lánàá, wọ́n yàbù bàbá gidi gan.
Ẹ bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo wà láyé.
Ẹ wà láàyè.
Mo wà láàyè nígbà tí a bẹ̀rẹ̀ kínní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Aláàjì,
Ọkùnrin lẹ́ńkẹ́ sí.
Gbogbo kínní ìṣojú yín kò ṣẹ̀yìn yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A bẹ̀rẹ̀ ẹ̀ láyọ̀, ó gbé wa débi báyìí láyọ̀.
Àtàlàáfíà.
Àtàlàáfíà. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí wípé gbogbo àwọn ẹbí aláyọ̀ tá a jọ bẹ̀rẹ̀ kínní, tó jẹ́ wípé nígbà tí ó tí ọ̀rọ̀ yìí tó le, tójú ogun le, gbogbo wa náà là ń pẹ̀tù síra wa lọ́kàn. Ẹ bọ́ mi tó fọ́nì sí Aláàjì, ẹni tó ń sọ wípé ó ti tó, inú bí òun náà o.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ń sọ pé
Ẹni tó ń sọ pé ẹ jẹ́ ká ní sùúrù.
Ẹ rántí lecturer.
Ẹni tó sọ pé ká ní sùúrù yẹn ò ní sùúrù o.
Láyé ìgbà tí gbogbo ẹ̀ ń gbóná, ẹ rántí Mrs Lecturer
Bẹ́ẹ̀ ni, l'Amẹ́ríkà.
Aunty Taiwo.
Bẹ́ẹ̀ ni.
Lecturer l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Aunty Taiwo, gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ justice gbà Ẹ rántí bá mọ̀ sọ pé àákí lecturer o l'Amẹ́ríkà o, àkáǹtì Taiwo l'Amẹ́ríkà o ní gbogbo gbà yẹn.
Tá a jọ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíà lóhùn ti ní BP o. Àsìkò táwọn ìyá yẹn dẹ̀ ní BP, àwọn bàbá mẹ́mu lọ́wọ́ ni.
Àwọn bàbá Bẹ́ẹ̀ ni.
náà tó wulẹ̀ lọ́mọ. Ẹ jẹ́ kí àwọn ará ilé káàbọ̀ sórí ètò. Tábà ti kí wọn tọ́kẹ́ wá continue. Akí senior prophetess Mama J.
Akínyìn o.
Ẹ akí pé káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Bákan náà, akí Grandma Busari láti Canada.
wọn.
A dẹ̀ kí Grandma Àfin pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mr Sharp Sharp láti Woolwich ní London, ẹ káàbọ̀.
Akínyìn o.
Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn.
Alájàbùnmi àti ìyá àwọn boys, akínyìn káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Mrs Susan láti California, ẹ káàbọ̀. Mama Yanyan Yanyan one, ẹ káàbọ̀ sórí ètò. Evangelist Stephen, akin káàbọ̀ láti United Kingdom. Mọ́remí Àjànsòrò.
Mọ́remí o,
Ìyá Èkìtì á ní Alájì, Alájì, wọ́n tún bú mi, wọ́n bú mi, Alájì, ẹ fi mí lẹ̀. Ah, màá ní ẹjẹ́ Èkìtì ọ̀sọ̀rọ̀ wọn tán.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́gbọ̀n àgbà, akínyìnpẹ̀ káàbọ̀ sí orí ètò.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀.
Mr Seun, ẹ káàbọ̀, Agége lọ́gà wà.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀ kí Àǹtí Fadékẹ́mi láti United Kingdom pé wọ́n káàbọ̀.
Akí wọn.
Akí Mr Adéyẹmí Babson láti Kòròdú pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Láti Kòròdú.
Akí Mrs Ọmọwá láti UK, Alájà Daudu ọ̀nà tí wọlé sí orí ìlà.
Akí yín. Ẹ káàbọ̀.
Ìyálóde wa Mrs Antonia láti UK.
Mrs Antonia. Ẹ káàbọ̀ mà.
Màmá ò ní gbà. Mrs Id Noble láti America àti Mr Moses D1 láti France. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Florence Oyèbánjọ, màmá ní Kinaland láti Èkó. Mrs Taiwo Ìyálọ́jà láti Republic of Ireland.
Ẹ káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀. Sànù wa Mrs Abraham Ìlọ.
Màmá, ẹ káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀. A kí Mrs Ọmọtọ́lá Ọlárìnwájú, Mrs Margaret Agboola, grandma wa ní UK. A kí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó DJ Babjé, ká wá padà sọ́dọ̀ matron wa.
Bàbá.
Mo rántí pé tòtò gbà tí matron ṣẹ̀ dé, Làwọn èèyàn ní, ah, matron wọn yẹn o.
Màmá. Ó gbowó fún wọn ní ó wá rà wọ́n pa ní.
Wùmí ló ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀dọ̀ Wùmí ni matron wọn ti wá.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ o.
So matron wọn yẹn ni ó fowó rà wọ́n.
Ló fowó rà wọ́n.
So tán fi anti justice nìyẹn. Anyway, matron akínkábọ̀ sórí ètò yàrá.
Ẹ káàbọ̀, màmá àbèjì.
Ẹ má kàn, ẹ má dá wọn lóhùn.
Alicious mama.
Akí matron wa pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ìyá rere.
Akí Rich Lolly Mama, akí God Sent, akí ìyá rere, akí Ginger Lolly Mama, akí Queen Lolly Mama, because ayé kò tọ́ làwọn ò ní gbà.
Bẹ́ẹ̀ni. Gẹ̀ẹ́sẹ̀. Queen Lolly Mama.
Wọ́n ní Queen àwọn ò gbọ́dọ̀ sí, kò gbọ́dọ̀ kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n
Adẹ̀kíyà lóye rẹpẹtẹ.
Akí màmá.
Àwa kí yèyé àtún ayé ṣe of QH Radio.
Ata ẹ̀ṣẹ̀. Yẹyẹ.
Yèyé àtayé ṣe.
Ata ẹ̀ṣẹ̀.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, ambassador láti South Africa.
Akínpẹ̀lú. Láti South Africa.
Akínpé, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ bàbá.
Akí Mrs Ìyábọ̀dé láti Manchester ní United Kingdom.
Akí wọn o.
Ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ tí ẹ máa sọ, ìwọ̀nba díẹ̀ ló máa jẹ́.
Ẹ fẹ́ kí n sọ̀rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀ ń gbé mi nínú.
Ẹ kàn sọ̀rọ̀ ìṣẹ́jú 2.
Ah, ìṣẹ́jú 2 kéré bàbá, ìṣẹ́jú 2 kéré ní tó wà nílẹ̀ yìí.
Èmi náà rí.
Ọdún náà ọpẹ́ ló ọpẹ́ lèmi tẹ̀ fẹ́ dú dáadáa.
So mo fẹ́ ká tètè ṣojú òpó lẹ̀. Ọmọ jagun láti Libya, àwọn náà ti wọlé sórí ìlà.
Láti Libya.
So mo fẹ́ ká tètè ṣojú òpó lẹ̀ fún gbogbo àwọn tí ó wà lórí ìlà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀dá pọ̀ mọ́ wa lórí TikTok, ẹ máa bá wa share Facebook page wa lélẹ̀, torí ìgbà míì tẹ́ ẹ bá rí wa wò ní TikTok, ẹ wà, ẹ lè pàdé wa ní ẹ̀gbọ́n lágàtà. Ok, ẹ káàbọ̀ sórí ètò. Láìpẹ́ ẹ máa wọlé sórí ìlà. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share, ẹ̀yin tẹ́ wà lórí Facebook pẹ̀lú wa. DJ Babjé.
Bàbá.
Ní ṣókí, wọ́n ní orí ìbalẹ̀ kò mọ yí nǹkan. Ìwọ̀nba tẹ́ bá sọ yẹn náà, kí a rò rọ̀ mọ́ kó tó di pa máa lọ ṣojú òkú fáwọn aráalé.
Bẹ́ẹ̀ni. Ẹ Alájì, kí n lọ sàn án. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ní tí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ orí oníkálukú ni wípé bí a ṣe tó nínú ilé agodo wa yìí, nínú ẹbí aláyọ̀ QH Radio wa yìí, Ọlọ́run ló tún bá wa tó. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run jẹ́ kí àwọn èèyàn gbọ́ sí yín lẹ́nu. Alájì, n tó ṣẹlẹ̀ ńgbà yẹn táwọn èèyàn fi mú wa sọ́wọ́ tó fi dín pé wọ́n ń bú wa, òun làwọn ò lè gbà yẹn o.
Táwọn wá ń ṣépè fún bàbá Àní wọ́n lórí sáànì rí.
Táwọn wá ń ṣépè. Alájì, ká ní pé Ọlọ́run ò lòyìn gbà yẹn, ká ní pé Ọlọ́run ò lòyìn tẹ́ fi wò ó pé ok, ẹ má, mi ò fẹ́ kẹ́ bú bàbá o, táwọn èèyàn náà yẹ wò pé ok, ẹ má bú bàbá, ẹ kò sọ máìdí yín pé bàbá ṣé ń tẹ̀ ṣe ìṣòdà.
Ṣódà ẹ ti ń dọwọ́ rú.
Ẹ ti ń dọwọ́rú. At the end of the day, wọ́n wá àwọn èèyàn tí wọ́n rí gẹ́gẹ́ bí wípé n tí wọ́n ṣe dá.
Kódà kan ní tí wọ́n ṣe tí ò dára yìí, àwọn dẹ̀ ń jáde, wọ́n sọ pé nǹkan ṣe ń dà.
Wọ́n Bẹ́ẹ̀ ni, wọ́n wá at the end of the day, Ọ̀rọ̀ wá délẹ̀, ó wá kángun sọ́dọ̀ tìyín.
Ọ̀rọ̀ ló wá délẹ̀ yìí o.
Ṣé nínú àwa àti ẹ̀yin?
Tó bá ní kán ṣépè fẹ́ nìkan sí, ta ló yẹ kán máa ṣépè fún?
Tọ́ba ta ni o Ìdébìtẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, ta ló wá ṣe nǹkan tí ò dáńsìn?
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwa ti bá yín sọ fún Jésù pé kí bàbá ó dáríjì yín.
Torí pé ẹ̀mọ́ tẹ́ ń ṣe.
Ẹ̀mọ́ nǹkan tẹ́ ń ṣe ni.
At the end of the day, Wọ́n máa ń sọ wípé ọ̀rọ̀ ṣe ni wò.
Àmì ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ká lè mẹ́ni tó fẹ́ ni.
Fi tí rẹ̀ fi iná jó rẹ̀ wò kó lè túbà mọ bó ṣe ń rí. Òun ní í sìn, ẹ̀yin ò lè gbarú ẹ̀ bọ́ tí wọ́n ṣe fẹ́ wà, ẹ̀yin ẹ̀wà ń bẹ̀, ẹ̀dẹ̀ ń sọ̀sọ́kúsọ.
Ẹni pàdé ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú respect náà ni. Ẹ̀yin ará ilé, bàbá ti ń dọwọ́ rú o, bàbá ti ń dọwọ́ rú o, bàbá ti ń dọwọ́ rú o, bàbá ti ń dọwọ́ rú o.
Kí dẹ̀ ló fà á? Kí ló fà á? Torí pé àwa àwọn èèyàn ti wá.
Ìta àdẹ̀ fi ń sọ náà ni pé àdéhùn tá a ṣe fún yín ni pé tá a bá rí àní parọ́.
A ní parọ́.
Ìgbà tọ́rọ̀ ti fẹ́ máa change, á ń láti sọ fún yín pé ọ̀rọ̀ yìí ti ń bàbá ti ń change o.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́yìn náà dẹ̀ bá a ṣe kẹ́nu bò wọ́n, kẹ́yìn náà dẹ̀ kẹ́kẹ́ dẹ̀ jọ fà wọ́n padà ibi tọ́rọ̀ wọn dé dúró lé ní.
Lọ́dọ̀ tèmi, ọ̀rọ̀ tí Madam Bukky Jesse
Ṣé bá ṣe ń kó fún bàbá?
Bọ́ ṣe kó fún bàbá, ó dáa, kò dẹ̀ tún dáa. Ó dáa kéèyàn sọ ní tó bá wà lọ́kùn ẹ̀, àmọ́ ibi tí wọ́n gbé gbà lọ́dọ̀ tèmi, ó yẹ kó fi professionalism gbé.
No, ẹ má gbàgbé radio station kan náà wà o.
Mo mọ̀.
Ẹ̀gbọ́n àwọn náà máa sọ pé blogger làwọn.
Blogger làwọn.
Ṣe ẹ̀dẹ̀ blogger lè wọ́n lè fẹnu fà yẹn lọ.
Bẹ́ẹ̀ ni,
Ìgbà tó blogger kẹnu bà wá nísìn, tá a bá jẹ́ni tó jẹ́ pé máa ń gbọ́ social media, ṣé àti ní rò but orí ọ̀fẹ́ pé a tún ẹ wo ìkéde tẹ̀ sanwó fún tó lélẹ̀, tẹ bá rí blogger tó ń bu wa bí ìgbà tí ajá tó kàn ń gbó nínú kọ́ńpáǹdì, torí mi ò ní gbọ́ tẹ̀ mi ń gbọ́ rí.
ṣẹ̀rífà Ìdí tí mo fi sọ pé bóyá wọn ò bá ti fi professionalism kún ni wípé
Ẹ professional sínú blogger, blogger, blogger ń jẹ́.
Òun ni pé no matter how the case may be, Ẹ ti ẹni tó jẹ́ pé ẹ ti pọ̀n lẹ́yìn ni ojú wo gan lẹ́yìn fẹ́ kọ́ máa fi wò yín sí.
Irọ́.
So ẹ̀yin gan fúnra yín gan, ẹ ti ń ṣọ̀ṣàká, ẹ ti ń ṣò. So ó yẹ ṣẹ́rí, mo jẹ́ èèyàn kan tó jẹ́ wípé mo believe wípé ẹni tó bá ń parọ́, tẹ́ ẹ ká nǹkan ọmọ lọ́wọ́ gan tó ti sọ fún yín pé kíní ìṣe ẹ̀ ṣèbí báyìí lè rí pé mo mú dání, àní kíní ìṣe pencil ni, pencil lèmi rí ẹni yẹn, ẹ jẹ́ ká kí tòró dúró lórí, ó sì dúró lórí ẹsẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ mọ̀ pé ó ń parọ́ ni. Àmọ́ yìí náà ti rí bó ṣe ń rí wípé kò ń ṣe nǹkan tó easy kéèyàn wà lórí irọ́, but at least lọ́dọ̀ tèmi, bàbá, ẹ ti realize pé nǹkan tí bàbá ń ṣe ò dáa, ẹ dẹ̀ ti rí, kò yẹ kẹ́ fa bàbá ya bẹ́ẹ̀ yẹn.
Anyway, wọ́n ti bàbá gbà, bàbá náà fáwọn ya ń kọ́, bàbá náà wọ́n ní bàbá fáwọn náà ya pẹ́rẹpẹ́rẹ ni.
Torí mo believe wípé ok nsìn bàbá, no matter how the case may be, a dẹ̀ ti ń gbọ́ wọn ní bàbá ti yẹn apologize láwọn ibì kọ̀ọ̀kan.
Ah, àkọwọ́ Kọ wọ àwọn àti búkì létí o. Ṣẹ́ẹ̀dẹ̀ pé wọ́n láwọn critical thinker pé wọ́n kó kan dá ọdún náà, bàbá náà tó ti fi tọmọdé bọ̀, àgbàlagbà làwọn bọ̀, wọ́n ṣe bí ọmọdé. Ó yẹ kán mọ̀ pé kò sí ẹ̀bẹ̀ táwọn lè bẹ̀ tó wá lè fa kí àwọn critical thinker wá kó owó tó wà lápò wọn ká wá kó jáde kó yẹ gbà.
Ẹ Alhaji, mo sọ kọ́kọ́ fún yín lánàá gbà tí a debate ọ̀rọ̀ kan ní lẹ́yìn ètò, mo ní no matter how the case may be, alójú àánú Nàìjíríà.
A ti ṣí ojú òpó sílẹ̀, gbogbo èèyàn ara lè báyìí.
Alójú àánú Nàìjíríà.
Láti lè jẹ́
Bó jẹ́ èèyàn méjì àbẹ́yàn mẹ́ta kan, à á sì rí èèyàn kan tó sì máa ṣe pé ah, èèyàn ẹlẹ́ran ara ni wá, to forgive is kinní kan, to ṣe kinní kan is kinní kan, àmàróyìnbó yẹn wé mọ́ṣá ni. Alhaji, tó bá di lọ́la tí bàbá bá wò pé ok, àwọn ti realize pé ok, àwọn ṣe mistake ń bí, Madam Bukky Jesse, ẹ má bínú, mi ní kẹ́ support mi, ó dáa, ẹ kò try as much as possible ká sì jọ wá justice, kí lẹ fẹ́ máa sọ nígbà yẹn again? Ẹ má jẹ́ ká tìtorí pé ó ń ṣẹlẹ̀ lẹ́nìí, òun ní í sìn, àwọn ò bá bàbá jà lọ́dọ̀ tiwa.
Hello.
Hello, sir.
Ẹ mà káàbọ̀ sórí ètò sá.
Ẹ ká san o, ẹ ká san o, kí ó ṣe di o, mo kí gbogbo lé o.
Ẹ̀gbọ́n lágàtà kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni sir o.
Ah!
Ẹ ká san sir.
Àmọ̀ kú bójú ọjọ́ ṣe rí.
Ah, ó lágbára.
Ẹ sì kú àdúró tí wa láwọn àsìkò gbàtàn ni wọ́n bú wa pẹ́rẹpẹ̀rẹ tó rọ́lẹ̀ tíráì fún wa gan.
Ah, bẹ́ẹ̀ ni sir, because ẹ mọ̀ pé wọ́n pè wá ní anti-justice, so lákọ̀ọ́kọ́ náà màá kọ́ kí gbogbo àwọn fans QH Radio, màá kí gbogbo àwọn olólùfẹ́ QH Radio pátápátá all over the world pé ẹ ṣe gbàgbọ́ dúró tì fún gbogbo support yín, torí without you náà QH Radio náà ní lọ síbi tí wọ́n ń lọ yìí. Then gbogbo àwọn tó ń jà fún justice lóòótọ́ pátápátá, mo kí gbogbo lé, mo kí gbogbo yín, ẹ kú àdúró tì. Gbogbo àwọn tí wọ́n ti ṣẹ́ ìpè fún, tí wọ́n ti kọ ọ̀rọ̀ ibi sí wọn lára, tọ́lọ́run dẹ̀ mọ̀ pé ìdí òótọ́ lọ dúró fún. A dúpẹ́ pé lọ́jọ́ ìní a rí gbogbo ẹ̀ bó ṣe já sí, bó ṣe rí báyìí náà, nítorí wípé láyé yìí òótọ́ nìkan náà ló máa lékè, and olóòótọ́ òun lọ̀tá ìlú, kò sí bó ṣe fẹ́ jẹ́. Gbogbo ibi tí wọ́n bá fi wọn ọ̀tẹ̀ tó bá fi gbélé bẹ̀, ibẹ̀ náà kì í gbé rí láyé, kò sí bó ṣe lè jẹ́. So nígbà kan àwa mọ àwọn tó ń sòótọ́, àwa ta dẹ̀ ti súnmọ́ bàbá Mohbad ń gbà ẹ̀, àmọ́ òótọ́ ìdí ẹ̀ ló ṣiṣẹ́ pé a sún sẹ́yìn, nítorí wípé irú ọjọ́ èní má bàa lè jẹ mọ́ wa lára.
Má bàa lè ṣẹlẹ̀.
Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni.
La ṣe sá sẹ́yìn nítorí pé a ti rí oríṣiríṣi àbàwọ́n pé nǹkan kan ò right nípa ọ̀rọ̀ kínní. Ṣé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwa fi emotions bọ̀ ní pé ah, bàbá tọmọ ẹ kú, ọ̀pọ̀lọpọ̀ wa náà ní single parent ẹ pé ara tọ́jú ọmọ gbogbo ẹ̀ pé ṣe mọ̀ la fi emotions yẹn sí pé ah, eléyìí pọ̀ o, ikú tó pa Mohbad náà ni a fẹ́ mọ̀ ìdí. Ṣé rí lákòókò ẹnì ká sọ̀rọ̀ nípa àwọn lọ́ọ̀yà
Àwọn bẹ́ẹ̀ ni, Barrister àti SAN pé èwo àti Sashitu, ẹni pé gbà mọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn èèyàn rẹ̀ nígbà mo níbi tọ́rọ̀ justice dé dúró bí ìgbà táyé olóṣó bímọ fólè ní báyìí.
Bẹ́ẹ̀ ni o. Ṣé rí ní ìpele tiẹ̀, ṣe rí Ọlọ́run kó fi iṣẹ́ oníkálukú kó fi dá wa lẹ́bi nínú justice for Mohbad.
Àmì, kò fi dá wa lẹ́jọ́.
Tó fi dá wa lẹ́jọ́.
Àdúrà kan Tá à ń gbà nìyẹn. Ṣé rí Barrister Odumosu, kò sẹ́ni tó gbọ́n tán o, ṣùgbọ́n ní inú ìpele yẹn, màá yìí mú Barrister Odumosu. Ẹ béèrè pé kí nìdí sà?
Ẹ ṣáwò sà.
Kí ni sà?
Ẹ̀hẹ́n. Ìdí ni wípé nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń jẹyọ lẹ́yìn ìgbà yẹn ni máa yẹn ti pe àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ justice for Mohbad yìí pé, "Ah, ẹ jọ̀ọ́ o, nǹkan báyìí ò yé mi o, ẹ bá wa ṣáà wò, ẹ bá wa tẹ́tí sí o." Ni máa yẹn ti ń kárí àwọn èèyàn bíi méjì mẹ́ta along pé kó wá máa gbọ́ ẹ. And ìdí tó fi pè mí sí ọ̀rọ̀ yìí nígbà yẹn ni wípé ó ní àwọn recordings, evidence kọ̀ọ̀kan ta nígbà yẹn, nígbà tí wọ́n gba Barrister Odumosu wọlé. Àwọn Gùrẹ́sì àti àbúrò bàbá náà ló pè wá pé, "Ah, Làgàtà, ẹ̀yin ti pẹ́ nu justice yìí, àjọ bẹ̀rẹ̀ ní kíní gbà kan àwọn kan, pé ká jọ ká ṣàlàyé case yìí fún lọ́ọ̀yà wọn àtàwọn nǹkan kan tá a mọ̀, tá a ti gbọ́ lórí ìkànnì ìṣe nǹkan bẹ́ẹ̀ yẹn." So nígbà tó wá pè wá wọlé bẹ́ẹ̀ yẹn, tá a wá ṣàlàyé fún wọn, la fi mọ àwọn agbẹjọ́rò yẹn, la fi ń bá wọn lọ́ máa sọ pé update báyìí nǹkan tó ṣẹlẹ̀ o, so that tó bá fẹ́ sọ fáwọn blogger, wọ́n á lè sọ nǹkan tí a máa ṣàlàyé fún wọn pé nǹkan báyìí ni àwọn legal team sọ o. So wọ́n á lè gbé sórí afẹ́fẹ́, á jẹ́ pé ọ̀rọ̀ oníkálukú àṣekínni á wà lẹ́yọ kan tó ní pé lè máa sọ mí, ìyẹn máa sọ mí. Ṣé wàá rọ̀gbẹ́ ni tó ń pè ní Gùrẹ́sì yẹn, nǹkan tí wọn ò bá ti rán ló máa lọ ń sọ ń ta. Òun ni Barrister Odumosu yẹn fi sọ pé ó pe Fámúyìwá àti bàbá Mohbad mú wa lórí call ńjọ́ náà pé, "Bàbá Fámúyìwá o, ẹ warn alákùnrin yìí o, àwọn nǹkan tí wọ́n ń sọ nínú meeting kọ́ ní nǹkan tó ló ń sọ lórí afẹ́fẹ́ o." Ni ìyẹn wá sọ pé òun ò ní bá Gùrẹ́sì ṣe mọ́ o.
Ìyẹn Odùmọ̀ṣù.
Ìyẹn Odumosu. Ibi tọ́rọ̀ yìí ti da tó ti dàrú mọ́ káàbọ̀ yìí sá o. Pé òun ò ní bá Gùrẹ́sì ṣe mọ́, pé torí pé Gùrẹ́sì ó parọ́ oríṣiríṣi fáwọn. Ó nígbà táwọn lọ wo Mohbad ní kinní, wọ́n ní kò sí mark lára ẹ̀, wọ́n ní kò sí kinní kan lára ẹ̀. Ṣe ti understand? Whereas wrong information ló ń fún wọn. Tó bá tún lọ sórí orí social media náà, á tún máa sọ nǹkan míì tí ò papọ̀ mọ́ nǹkan tá a sọ lórí phone call. So ìyẹn ni ẹ fi bínú pé, "Ah, bàbá Mohbad o àti power of Anthony Múyìwá o, èmi ò bá Gùrẹ́sì ṣe mọ́ o." Ní Gùrẹ́sì fi ṣe ló fi bínú. Ó bínú yẹn pé, ah, kíní kan, òun lòun dúró pẹ̀lú bàbá òun ní kíní kan kíní kan. Ẹ mọ̀, ó ti wà so entitled pé òun lòun bá bàbá Mohbad ṣe, kò sí nǹkan tẹ́lómi lè sọ tí ó máa gbọ́, tí pé nǹkan tóun bá sọ ni bàbá Mohbad máa gbọ́ ló dẹ̀ máa ṣẹlẹ̀. And QH Radio, mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ̀ rí, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn sà látijọ́ yìí, tó fi jẹ́ pé wọ́n fi ń lé ó wá fi nǹkan mo ṣe sọ pé nǹkan tí wọ́n bá fi ìgbìmọ̀ ọ̀tẹ̀ bẹ̀rẹ̀, kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè last.
Ó máa dàrú náà ni.
Ọ̀tẹ̀ yẹn ló fi lọ wá Sanshitu wá.
Ok, ṣé Gùrẹ́sì ló gbé Sanṣítù wá?
Gùrẹ́sì ni, bẹ́ẹ̀ ni. Gùrẹ́sì ni. Òun ni.
Ó ṣe yé mi báyìí.
Òun ni. So ọ̀tẹ̀ yẹn gbà yẹn ló mú lọ́ fi lọ wá Sanshitu wá, tó fi jẹ́ pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ń parọ́ mọ́ Barrister Odumosu gbà yẹn sà. Nígbà tọ́rọ̀ yìí wá ń jẹyọ, Barrister wá pe àwa kan pé, ẹ wo nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀ o, pé Gùrẹ́sì o, ó ń ṣe báyìí, ó ń ṣe gbá, ó ń ṣàwò o. Tó bá ní kó fún lówó látàwọn bàbá Mohbad pé kó fún àwọn ọmọ ọṣẹ́ Barrister Odumosu, tó bá ti lọ sí court, Gùrẹ́sì ò ní fún wọn lówó yẹn, pé ó máa yọ, ó ń yọnu owó yẹn. Ẹjọ́ yẹn ni Barrister fi sùn wá pé nǹkan tí Gùrẹ́sì ń ṣe lélẹ́yìí, tó ń ṣe lélẹ́yìí. So káwá fàágùn sà, Gùrẹ́sì yẹn gangan gangan sìn ló wá lọ gbìmọ̀ ọ̀tẹ̀, ó wá lọ bá Bukky Jesse, ó lọ bá àwọn kọ̀ọ̀kan lára wọn náà tó yẹ pé wọ́n parọ́ mọ́ Barrister Odumosu pé ẹ gbogbo owó GoFundMe o, owó yẹn o, Odumosu ló ná o, gbogbo owó access account o, Odumosu ló ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn o, lọ́ọ̀yà tí ò ní ṣe ń bà kíníkan kíníkan. Ó bẹ̀rẹ̀ sí ráràbù fún Alákùnrin yẹn.
Odùmọ̀ṣù.
So nígbà tọ́rọ̀ kíní wá ṣẹlẹ̀, Odumosu wá pè wá again pé à àwọn fẹ́ sue àwọn tó wà nínú ilé yẹn o, pé Múyìwá àti bàbá sọ pé kóun má sue ẹ o, kó dẹ̀ yà òun lẹ́nu pé nǹkan tí ẹni tó gbéṣẹ́ fún òun bá ní káwọn ṣe, agbẹjọ́rò làwọn máa ṣe.
Díje bá ẹgbẹ́ Sọ̀rọ̀ yẹn jọ kan pé bàbá gan ló mú kíndẹ̀ nìkan lọ́wọ́ dúró. So Odùmọ̀ṣù ti fẹ́ sue àwọn tó wà nù ilé ẹ̀ tẹ́lẹ̀.
Ah, Petition yẹn ti wà ńlẹ̀ sà.
Ẹ kó mo sọ̀rọ̀ yẹn lánàá.
Ah.
Àwọn add mi sórí call yẹn ń gbà yẹn sà, pé kí n má gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ o. And Fámúyìwá ló ń sọ̀rọ̀ ńjọ́ yẹn pé bàbá ò fẹ́ jẹ́ kó sùn ẹnì kankan nítorí wípé a ò kí ń délé ẹjọ́ bọ̀ ká di ọ̀rẹ́.
Ah.
So and ìyàwó wa dẹ̀ ní Wùnmí Cynthia pé so àwọn ò lè sùn. So àwọn nǹkan tó ń ya Òdùmọ̀ṣù ní ẹnu nìyẹn ń gbà yẹn tó fi pe àwa kọ̀ọ̀kan pé ká wá jẹ́ bí witness yìí o, ká wá rí nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tá a dẹ̀ máa béèrè lọ́wọ́ Fámúyìwá pé kí ló ń ṣẹlẹ̀ tí ẹ fẹ́ sùn àwọn tí ó wà ní inú ilé, Dàróṣà tó jẹ́ uncle Mohbad ó wà nínú ilé, Wùnmí tó jẹ́ ìyàwó Mohbad ó wà nínú ilé, Àdúrà tó jẹ́ àbúrò olóògbé òun náà wà nínú ilé pẹ̀lú àwọn yòókù. So ibẹ̀ làwọn èèyàn tí wọ́n ń fura pé kí ló wá ṣẹlẹ̀ báyìí, ṣe mọ̀. But to cut the story short, bí Gùrẹ́sì bó ṣe lọ gbé SAN wá nìyẹn. Níjọ́ tó gbé SAN yìí wá sà, QH Radio.
Yes sir.
Èmi ní bàbá Mohbad àti Fámúyìwá pè ńjọ́ náà tí a fi ṣe introduction Òdùmọ̀ṣù àti SAN pé so that àwọn lè máa jọ ṣiṣẹ́ papọ̀. Níjọ́ náà a ṣe Zoom press conference. A gba àwọn oníwèé ìròyìn, àwọn TV, gbogbo a ṣe Zoom. There is a video recording of that Zoom tá a máa gbé, a máa post ẹ̀ síta àti date tíjọ́ yẹn jẹ́. Nígbà tí SAN Shittu yìí dé ńgbà náà sà, first 3-4 months the man is not doing anything nínú justice ńgbà yẹn. Kò mọ case file yẹn, kò mọ gbogbo kíní yẹn. Nígbà tá a sọ ńgbà yẹn sà, wọ́n wá ti rí pé àwọn àṣírí kan wà lọ́wọ́ àwa kan. Òun ló ṣe jẹ́ pé lórí TikTok àtòrí social media níṣẹ́ ló ń ba orúkọ wa jẹ́, ló ń ba image jẹ́, ló bẹ̀rẹ̀ sí í rárá bu. Ah, onírọ́ ni Làgàtà yẹn o. Irọ́ tí mò ń pa ń gbà yẹn lọ́hùn, òun ló wá já sóòótọ́
Òun ló délé báyìí.
Bẹ́ẹ̀ni.
Òun ló délé báyìí.
Wọ́n fẹ́ lé wa kúrò tó dámọ̀ pa àmọ́ àwọn àṣírí kan. So èyí tí Bukky Jesse yìí wá ṣe ní àná yìí sà, kò tí ì yá o. Kò tiẹ̀ tí ì ṣe nǹkan kan, ó yìí máa gbóríṣiríṣi jáde. Ó yìí máa wá ṣàlàyé fún wa.
Mo ń bọ̀. Ṣé pé tànà táwọn èèyàn pariwo pé ó gbóná yẹn kò tí ì sọ̀rọ̀?
Ìyẹn irọ́, ìyẹn irọ́ àmọ́ nìyẹn, kò tiẹ̀ kò tí fàájà. Ó kò dùn pé èsì ìlú ẹ̀ṣẹ̀ wa ń sọ ni nígbà tá a fẹ́ sọ ń gbà yẹn sà, ńṣe ló ń rárá bù, ló ń parọ́ mọ́ wa, ló ń pè wá lónírọ́, ló ṣà ń drag wa, ló ń ṣe gbogbo ẹ̀ torí pé wọ́n mọ̀ pé àwọn àṣírí kan wà táwọn kan mọ̀ tá a dẹ̀ mọ̀ sí. Nínú àwọn àṣírí yẹn, Bukky Jesse ilé ẹ̀kọ́ dá àwọn group yẹn rú ńgbà yẹn. Ó máa ní òun bá wọn ṣe group, òun bá wọn ṣe group, bọ̀ ẹ̀yin wá lọ check group lẹ́yìn. So nígbà tọ́rọ̀ yìí wá ṣẹlẹ̀ tí Gùrẹ́sì mú SAN Shittu wá, wọ́n wá ń gbá game f'Odùmọ̀ṣù, wọ́n wá parọ́ mọ́ òun ló gba gbogbo owó GoFundMe, òun ló ń gbowó, kò ṣiṣẹ́ kíníkan kìnìkan, SAN Shittu ló ń ṣiṣẹ́. Ẹmọ ẹjọ́ tọ́rọ̀ mọ́ Odùmọ̀ṣù lẹ́sẹ̀. Wọ́n ní tó Odùmọ̀ṣù bá ṣe press release after tó bá lọ sí court, tó bá ṣe press release, Odùmọ̀ṣù ló máa ń kọ orúkọ ẹ̀ sí. Ẹ jọ sà, ṣé ẹni tó bá ṣiṣẹ́ kọ́ ló máa kọ orúkọ ẹ̀ sí ni?
Àbí náà.
Ṣé ẹni tẹ́ pé ẹ̀jọ́ ṣiṣẹ́ tí ò tiẹ̀ dá sọ́rọ̀ Odùmọ̀ṣù, kò tiẹ̀ bá wọn sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá, tèmi dẹ̀ mọ̀ lóòótọ́ ni. Níjọ́ tó bá Odùmọ̀ṣù bá lè jáde wá grant interview lórí QH Radio, wọ́n máa tàn mọ́lẹ̀ sáwọn oríṣiríṣi ọ̀rọ̀ gan.
Ah.
So irọ́ yẹn, ara àkúnyẹn ló tà f'Odùmọ̀ṣù níjọ́ náà. Wọ́n wà lórí call pẹ̀lú baba Mohbad. Bàbá ní pé àwọn ò fẹ́ lé Odùmọ̀ṣù, pé nǹkan tí barrister Odùmọ̀ṣù ti ṣe nínú case, àwọn mọ̀ pé àwọn ò ní láti lè bọ̀, pé Bukky Jesse ló fẹ́ káwọn lè. Wọ́n dẹ̀ tẹ́sí bàbá yẹn gbà yẹn náà ni bàbá yẹn fi jáde wá tó fi ní pé òun máa lé Odùmọ̀ṣù. Kò ń ṣe intention bàbá Mohbad láti lé Odùmọ̀ṣù sà at all, but àwọn Bukky Jesse lọ́ní ẹ public, nǹkan tí public bá fẹ́ ni ẹ̀dọ̀mọ̀kẹ́ táwọn bá ti jáde máa gbé yín débẹ̀, máa gbé yín débẹ̀ ni. Everybody was listening to them because wọ́n believe pé òun ni number one blogger àwọn tó yẹ pé nǹkan tó bá sọ báyìí abẹ́ gé ni. Òun ló fà á.
Wọ́n wá lọ ń gbé invoices jáde. Ẹ jọ sà, ẹni kan fún wa ní receipt iye tí wọ́n tó fi sanwó fún Òdùmọ̀ṣù.
Because invoice yàtọ̀ sí receipt gangan.
Ó yàtọ̀ sí receipt. Òun ló fi parọ́ mọ́ arákùnrin yẹn ń gbà yẹn. Àwọn Tàdé mọ́ tọ́ ọ̀rọ̀ á dúró síbẹ̀ pé òótọ́ ni kíní yìí sẹ̀. Ẹ jẹ́ kí Fámúyìwá kó wá gbé receipt jáde. Fámúyìwá, mo mọ̀ pé òun gbọ́ ṣó yìí bó ṣe wà yìí. Èèyàn ibi dẹ̀ ni ẹ́. Òun ló ṣe jẹ́ pé gbogbo àwọn tẹ́ ti parọ́ mọ́, tẹ́ ti ro, tẹ́ ti ṣe ibi sí, orí wọn máa ń da fún yín ni. Òun ló ṣe rí báyìí dè ní. Níjọ́ kìíní àná tá à ń sọ pé káwọn èèyàn jọ kó má jẹ́ ká bára wa jà, ká wà lójú kan, káyé ṣe gbá, káyé ṣàwò. Àwọn critical thinker yìí tó pèrè ẹ̀ ní York Daddy yẹn tó ṣe kùnbíkun àgbè, àwọn yẹn ló ń sọ fún bàbá pé bàbá, tí wọ́n bá bú yín, ẹ̀yin náà jáde, ẹ lọ bú wọn. Àwọn ló ń encourage bàbá. Wọ́n máa ń fi owó bàbá àti dáwó fún yín. Wọ́n máa pe bàbá lóru 1 a.m., "Bàbá Mohbad, ẹ lọ wọ account yín, àti send 5 million sí yín." And bàbá Mohbad kẹ̀dẹ̀ rí highest bidder ni. Òun náà ni gbé wọn débẹ̀. Wọ́n sọ lánàá náà, ibi tí bàbá bá ti rí náà ni, ibi tí bàbá bá ti rí ni.
Ó ga o.
Wọ́n máa ń parọ́ ṣàràbò fáwọn èèyàn. Ẹ bàbá, ẹ lọ bú wọn. Bàbá kọrin gewédúngbà yẹn. Ah, mo tún pe Fámúyìwá pé ẹ lọ, bàbá Mohbad, nǹkan tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó, ẹ lọ jáde, ẹ jẹ ẹ lọ iná. Wọ́n bẹ̀rẹ̀ sí mú mi bú ni. Wọ́n wá sọ pé ẹ làkàtà ẹ fẹ́ kí peace wà, peace wo kóníkálukú kíní kan. Bó ṣe dàrú nìyẹn o. A dẹ̀ dákẹ́, à ń wò wọ́n nítorí pé ọmọ kéékèèké ni wọ́n. Gbogbo àwọn York Daddy, Bayo Billion tó pera wọn ní critical thinker yẹn, they are the wọn ò tí wà expose. Gbogbo ìtọ́ ń ṣe yìí pé kí social media ṣáà rí mi, ká rí mi pé èmi ni mo wà in control, èmi mò ń take charge, àwa là ń ṣe gbà là ń ṣàwò. Níjọ́ kìíní àná tá à ń sọ fún wọn pé ká má jà, ká má jà, bó ṣe bẹ̀rẹ̀ ìgbìmọ̀ ọ̀tẹ̀ yẹn ń gbà yẹn nìyẹn. And gbogbo gbà yẹn sà, wọn kì í ṣe speaker fún justice o. Wọ́n rápálá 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 wọlé láti commenter, wọ́n di host, láti host wọ́n wá gaba, wọ́n jókòó, wọ́n rò pé àwọn ti arrive. Àwọn dẹ̀ sọ fún wọn pé ok, kò sí wàhálà, ẹ máa báṣẹ́ yín lọ, a máa tẹ̀lé àṣà justice for Mohbad ni. Wọ́n wá ṣe fún ẹ̀yin sìn, ẹ̀yin wá ń kanra, ẹ wá ń bọ́ àwọn èèyàn. Ẹ máa gbọ́, "You come for Baba, I come for you. You come for Baba, I come for you." Alhaji, ṣe rí àwọn most of 65% of àwọn tó ń follow wọn yẹn sà, wọ́n ń follow wọn gọ̀lúgọ̀lù ni. Most of them will apply ọpọlọ. Wọ́n kàn ń tẹ̀lé wọn pé à ẹ York Daddy ló ń sọ̀rọ̀, à Báyọ̀ ló ń sọ̀rọ̀ ni.
So gọ̀lúgọ̀lù náà fi ń ṣe.
Most of them Gọ̀lúgọ̀, ẹ máa wá di àgíríkì gọ̀lúgọ̀ yẹn pé bẹ́ẹ̀ sẹ́wọ̀n, because wọ́n follow through their emotions.
Àgíríkì bẹ́ẹ̀ ni.
Òun ni mo ṣe lè blame wọn púpọ̀, because àwọn tó ń lead wọn yẹn, àwọn ló mọ game tí wọ́n ń gbá, àwọn ló mọ nǹkan tí wọ́n ń ṣe tó yẹ pé wọ́n fẹ́ jẹ́ káwọn public wà under them, pé nǹkan táwọn bá sọ báyìí.
Ẹ̀rù bà mí lọ́jọ́ tí wọ́n láti dáńtì justice, mo ní ah, abọ́ pípọ̀ wa mẹ́mú ni.
Honestly.
Mo lábìyàn wa mẹ́mú ni.
Nígbà tá a ṣe press conference tá a ṣe ní orí Zoom, tá a fi introduce Sanshitu sir, I spent 800 and something thousand naira. Mr. Famuyiwa, owó inú GoFundMe ẹ fẹ́ ná ni.
Ṣé kò ṣòwò GoFundMe lẹ́nàgbà yẹn ni?
Sir?
Kò ń ṣòwò GoFundMe lẹ́nàgbà yẹn ni?
Owó GoFundMe kan Múyìwá ní pé Bukky ní káwọn máa fọwọ́ kan owó GoFundMe sir.
Ah, ẹ̀yin wo lẹ wá dà yẹn?
Wọ́n gbé result ọ̀ dá o, mo dá sọ́ọ́ ni sir.
Ah, ẹ̀yin lẹ dánwò yẹn sọ.
Àwọn bẹ́ẹ̀ ni sir, kí Fámúyìwá jáde. Gbà tó ní táwọn press release, àwọn newspapers, àwọn press tó wá sí kíní, tó wá gbé kíní jọ náà, ìyẹn tún yàtọ̀ o.
Ah, ó ga o.
Owó tí gbà tó fẹ́ lọ ṣe NMS protest tèmi àti Bossman organize nígbà tí wọ́n fún wa ní fake result. Fámúyìwá, you have to be there. You are the power of Anthony. You have to be in that protest. Ah, Mr. Lagata, ẹ jọ̀ọ́, mi ò ní lè lọ.
Ah.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Ah, àwọn ti lù síṣẹ́, àwọn kò sówó táwọn máa fi ra ticket.
Ìgbà kan àwọn bàbá àṣàsùn. Honestly.
Ah, lọ́lí màmá dẹ̀ máa lọ́lí màmá Lọ́lí màmá dẹ̀ máa ń sọ̀rọ̀ ìpè à kí mú ìwà náà kówó lẹ̀ fún wọn kan ìwà Amẹ́ríkà ló wà.
Owó dẹ̀ yìí wà ní GoFundMe. Owó wà ní GoFundMe. So òun ní Fámúyìwá yìí lọ bá Barrister Odùmọ̀ṣù tó bàjẹ́ lé ní Barrister Odùmọ̀ṣù fi pè mí pé, "Mr. Lagata, ẹ jọ sà, báwo la ṣe lè ṣe ta lè help man yìí? This man has to be there." Ní máa wá ní kí n jọ, kí ni mo lè ṣe sí? Máa ní òkè, máa pẹ́ nìkan. Mo wá pe mummy kan tó ń jẹ́ Mummy One with God. Woman yẹn náà lé ní ìsìn, wọ́n ti sọ woman yẹn di anti justice náà.
Anti justice náà.
Èmi àti woman yẹn la dáwó $850 la fi ra ticket Fámúyìwá tó fi lọ sí protest Mohbad tàbí NMS.
Lọ́lí màmá máa rẹ́rìn tó bá gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí ni o.
Wọ́n dẹ̀ bà orúkọ woman yẹn jẹ́ lórí social media pé anti justice ni woman yẹn, pé woman yẹn ṣiṣẹ́ fẹ́ nìkan ni. Ṣe I understand? So now, nígbà tí àwọn ará ticket tán, ó wá kubi tí Mr. Muyiwa yìí máa dé sí hotel.
Again.
Woman kan tó máa ń pè ní Mummy Light On, wọ́n wá ní, "Ah, kàkà ẹ ti try ìwo ticket, ẹ má worry, màá provide accommodation fún bọ̀bọ̀ yìí torí ẹ̀ dàbí orí eku yìí." Àwọn á provide accommodation fún.
Ṣé kù ṣe rí nǹkan ẹbí ọ̀rọ̀?
Woman yẹn ló provide accommodation fún Fámúyìwá yìí sà. And woman yẹn náà again, ẹ pé woman yẹn ní anti justice.
Again náà.
Again.
Yes, ẹ pé ní anti justice.
Àbí But ẹ̀gbọ́n Lágàtà, àbí wọn, àbí ẹ má bínú, àbí wọn mọ̀ túmọ̀ anti justice ni?
Wọ́n ń ṣe. No, ẹ sà, ẹ mọ̀, like I said, most of them, they are gullible followers. Nǹkan tí Gùrẹ́sì bá ti fọn sí fèrè York Daddy ni York Daddy máa fọn fèrè àwọn tó ń tẹ̀lé wọn. Wọ́n máa pe everybody tó bá ti sòótọ́ ọ̀rọ̀, wọ́n máa pè ní anti justice. Ṣé wọ́n mọ kọ́kọ́ ń bá rí ibẹ̀ sà? Ṣé rí ní ìgbà tí wọ́n ṣe protest ní Amẹ́ríkà yẹn, èmi náà organize ti UK ń bí at the same time. A ṣe banner, a ṣe T-shirt, a ṣe fìlà. I spend close to ₦1 million láti ṣe gbogbo banner, T-shirt, gbogbo nǹkan tá a ṣe. Barrister Odùmọ̀ṣù yìí tí wọ́n ń pè láti justice bó ń ṣiṣẹ́ fún mi, òun ló kọ lẹ́tà tá lọ submit sí NMS lab àti tá lọ submit sí UK embassy níbí, Nigerian embassy ní UK níbí báyìí, tí wọ́n fi grant wa ní wọ́n ṣe yẹn. Barrister ń jọ yẹn, ẹ sà, ẹ má lọ bí iṣẹ́, ẹ tẹ̀lé wa lọ kẹ́ lè bá wa address Nigerian High Commission níbí báyìí. Máa yẹn dẹ̀ ní, "Ah, Lagata," mi ní, "Ẹ jọ sà, ẹ ṣe láṣẹ pé fún wa." Máa yẹn turn up, àjọ wọnú Nigerian embassy ni, àjọ bá máa yẹn sọ̀rọ̀ ni, ìyẹn Barrister Odùmọ̀ṣù.
Ẹjọ́ wà bí protest yẹn ni.
Àjọ wọn protest yẹn, ìṣojú wa báyìí ni wọ́n ṣe fax kìíní yẹn straight sí Lagos and Abuja ní ìṣojú wa ń bẹ̀ yẹn, ta wà ń bẹ̀ yẹn. So ẹni yẹn lẹ wá ń pè ní anti justice. Ẹ sà, báwo lè ṣe fẹ́ kí n join the crowd láti pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn ní anti justice sà?
Ó ga o.
Kò possible náà. So ẹ̀hún lèmi máa ṣe sọ pé mo mú Òdùmọ̀ṣù ju Sanshitu lọ.
Sanshitu lọ. Ẹ ṣeun, ẹ̀gbọ́n Lágàtà.
So ẹ béèrè lọ́wọ́ Mr.
Ṣe gan.
Famuyiwa, níjọ́ tí Sanshitu ti wọṣẹ́, ẹ mélòó ni Famuyiwa bá Sanshitu sọ̀rọ̀? Kò kí ń gbàgbọ́ ẹ̀.
Ah ah.
Gùrẹ́sì ló máa lọ gbé, ló máa lọ sọ̀rọ̀ Sanshitu. Ọ á pè Múyìwá, Múyìwá máa bá Gùrẹ́, á máa bá Sanshitu sọ̀rọ̀ through fóònù Gùrẹ́sì. Ṣé ti understand, sir?
Ó ti yé
Bẹ́ẹ̀ni.
So ṣé wọ́n wá plant Sanshitu sínú case yìí ni sir?
ẹ̀gbọ́n Lágàtà.
Láti bí 6-7 months, wọ́n ń béèrè pé ta ló mú Sanshitu wá sir. Wọn ò lè sọ fún wa pé ẹni báyìí ni. Nígbà tá à ń sọ́jọ́ kìíní àná pé Gùrẹ́sì ni. As a matter of fact, ó gba 1 million, 10% commission fún ẹni tó bá mú SAN wá nínú 10 million tí wọ́n kọ́ charge.
Ah. In fact.
Ọ̀rọ̀ yẹn ó deep gan fáwọn tó ń gbọ́, kọ́ la etí wọn sílẹ̀ pé gbogbo ọ̀rọ̀ tí Bossman wá sọ ń gbà yẹn, òótọ́.
Ọ̀rọ̀ ni.
Ah, Bossman dẹ̀ fẹ́ sọ̀rọ̀, especially ọjọ́ tí bàbá wà lórí kí mo ní mo tẹ Bossman mọ́lẹ̀, mo ní ẹ má sọ̀rọ̀ jù.
A kàn react sí ọ̀rọ̀ in a different way ni sir. Bó Bossman ṣe react sí gbogbo gbà yẹn, lèmi ṣáà ń dákẹ́ pé ó yẹ kó jẹ́ òótọ́ jáde.
Bossman ṣáà ń sọ pé tí mo bá sọ̀rọ̀, Aláàjì, nǹkan á bàjẹ́. Bàbá yìí, ẹ̀ mọ bàbá yìí, mo ní
He was saying the truth.
Ah.
So Fámúyìwá ló lórí àwọn èèyàn papọ̀, ó gbá orí everybody papọ̀ mọ́ra wọn. They are users, they are users. Gbogbo platform tó wá ń sòótọ́, tó ń dúró pé bàbá, nǹkan tẹ́ ń ṣe yìí kù díẹ̀ káàtó, ẹ̀yin kan wá jáde, ẹ wá ní anti justice làwọn platforms yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá mọ pápá ń bá rí ibẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní àwọn méjì kan, wọ́n ń pè kan ní Vengeance, wọ́n dẹ̀ pè kan ní Ishak. Ṣé láwọn méjèèjì yẹn, kò sẹ́ni tó mójú wọn o, wọn ò gbójú wọn síta, ṣùgbọ́n àwọn ní máa dàrú tó wà ní justice yìí sà. Vengeance yẹn, akígbe máa rù oníṣòpalẹ̀ pọ̀ ni. Èpè ẹnu ẹ̀, èpè ló máa ń ṣẹ́ gbirigbirigbirigbiri gbogbo ibi tó wà báyìí, kó dàrú kó dàrú ni. Bẹ́ẹ̀ ni sà. Wọ́n bully, bully, bully àwọn èèyàn, máa gbé wọn ṣépè, máa gbé àwọn wọn ṣépè, and every single day. Ishak yẹn náà á lóun kìíní kan best caller, a máa fò káàkiri bẹ́ẹ̀ ilé ṣùgbọ́n náà, right now, gbogbo nǹkan tó ti bàjẹ́, tó ti wá máa sọ̀rọ̀, á máa ṣe ẹ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ó mọ ọ̀rọ̀ sọ dáadáa, but àwọn, like I said, gullible followers, they listen to him and they believe that he's taking them to a place, but gbogbo nǹkan tó ń sọ sà, kò sí, ó kò mọ̀ ọ̀rọ̀ sọ ni, it does not make any sense. So àwọn yìí ló wá wọnú justice for Mohbad, tó wá bẹ̀rẹ̀ sí ní control life, mind àwọn èèyàn, tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní justice yìí sà, wọ́n dorí ẹ̀ kodò ni. Ẹ wá máa gbọ́, if you come for Baba, I come for you. If you come for Baba, àwọn gangan lọ báyé Baba Mohbad jẹ́, àwọn lọ change Baba Mohbad. Alhaji, baba ò rí báyìí tẹ́lẹ̀ o.
Ah.
Baba ò rí báyìí tẹ́lẹ̀ o.
Ẹ mọ̀ pípa tá a jọ bẹ̀rẹ̀, irun wọn funfun ni. Ṣé rágbà tó ti ń dá irun báyìí, tó ti ń dá irun?
Bàbá ò rí báyìí tẹ́lẹ̀. Bàbá ò rí báyìí tẹ́lẹ̀ sà.
Ẹ gbọ́n ìgbà tá a bẹ̀rẹ̀.
Honestly, wọn ò rí báyìí tẹ́lẹ̀, bàbá ò rí báyìí rárá. Àwọn people yìí lọ wọnú bàbá yẹn, tó yẹ pé wọ́n wá enable gbogbo ìwà burúkú tó wà nínú bàbá yẹn ló fi rí báyìí. Ṣùgbọ́n whether they like it or not, òótọ́ ló máa lékè. Justice for Mohbad, lásìkò Ọlọ́run bá tó, Ọlọ́run máa fi justice yẹn, ó máa fi tó everybody lọ́wọ́.
Ó máa jáde, ó máa jáde.
Ó máa jáde lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
So gbogbo àwọn tó ti ṣe pé kọ́ máa worry, èpè ẹni tó wá hùwà èpè Máa jà lórí ẹ̀.
lè pé máa mú. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Gùrẹ́sì yẹn o, wọ́n plant ẹ̀ sínú justice yìí ni sà. Gùrẹ́sì ń bá King White ṣe. King White tó jẹ́ pé òun ni igbákejì Wùmí àti ìyá Mohbad. King White àti Gùrẹ́sì, wọ́n máa ń ṣe meeting. Béèrè lọ́wọ́ Gùrẹ́sì, kí ló ń ṣe wọn àti kí ló wá ti parí King White? Ó ní ẹ̀gbọ́n òun kan tó jẹ́ OPC ní ọmọ pé kinní kan níjọ́ kinní àná sà, àṣírí tú pé Gùrẹ́sì ó lọ gba container lọ́wọ́ òun àti King White ṣe business container láti Amẹ́ríkà. Jẹ́sẹ̀ yìí náà ló jáde lóru tó wá di bọ́ǹkì pé ẹ Gùrẹ́sì ó lè ṣe business pẹ̀lú anybody, kò ṣe kinní kan. Ó wá jáde lánàá, ó wá ń sọ pé Gùrẹ́sì pé èèyàn burúkú ni. Bọ̀ nígbà níjọ́ kìíní àná, ìwọ ló sọ pé kò nǹkan tí Gùrẹ́sì ṣe ò bad, ó gba trailer, ó ṣe container business pẹ̀lú àwọn anti-justice, ó ní pé kò matter. Yomi Fabiyi ṣe 3 seconds video, ẹ̀yin náà lẹ bàjẹ́. Ó sọ̀rọ̀ CCTV camera, wọ́n fẹ́ lọ bá ẹni tó fẹ́ lọ ṣe. Fámúyìwá yìí náà tó lọ lé ambush fún bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ ṣàlàyé fún mi, Fámúyìwá yẹn fúnra rẹ̀ pé báyìí báyìí ló ṣe ṣẹlẹ̀. Òun mo fi jáde wá síta pé Fámúyìwá, nǹkan báyìí ló sọ fún mi, jáde kó wá sọ. Gbogbo bí tó bá ti fẹ́ rọ́bà àti ní justice báyìí sà, Gùrẹ́sì àti Fámúyìwá yìí, wọ́n bàjẹ́ ni.
Wọ́n máa block.
Ṣẹ́rí, kò sí bọ́sẹ̀ fẹ́ ṣe, bàbá Mohbad kò lè lé Gùrẹ́sì.
Àṣírí ti máa wà láàrin wọn nìyẹn o.
Ah, I'm telling you sir, torí bàbá sọ́njọ́ kan pé Mr. Lagata, ṣẹ́rí Gùrẹ́sì ti wọnú mi gan, ṣùgbọ́n ẹjọ́ ẹ bá mi bá sọ̀rọ̀, bó ṣe máa ń bá mi wí, bó máa ń bá mi, tó yẹ máa ń gbá mi, tó yẹ máa ń treat mi, àwọn ò like ẹ̀ ní public. Bàbá said it.
Ok, ìgbà tí a bá parí ètò, èmi àti yín á tún sọ̀rọ̀ míì tí a tún máa tún ṣètò létà.
Sà, ẹ ṣe gan sà.
Màá pè ìta bá parí program.
So Vengeance àti Ishaq, ẹ bá mọ̀ pé ẹ ń jà fún justice for Mohbad, pé ẹ ní reputation, ẹ ṣó ojú yín fún gbogbo àgbáyé.
Ó yẹn ni o, kéèyàn má ṣe bíi lágbájá gan tó tiẹ̀ ń kọrin tó ń bojú, ó létà sí ojú ẹ̀ sílẹ̀ o.
Ojú padà sí sà, àbí kò sí bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣe gan ni sà.
Ẹ máa tẹ̀síwájú.
Yes sir. Alhaji.
Hello.
Hello, hello, Alhaji.
Hello sir.
Ah, ẹ kú iṣẹ́ gan.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir, inú mi dùn gan. Òtítọ́ ló máa ń lékè irọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí mo rántí last time tí mo sọ̀rọ̀ nípa ní ọ̀dọ̀ yín gbà yẹn, mo sọ̀rọ̀ nípa bó ṣe gbé píṣọ̀ yín ṣe gbogbo ẹ̀ zoom ẹ̀ lórí péjì kan fi ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dùn mí because mo ṣe ń béèrè lọ́wọ́ ara mi pé kí ni ẹ̀ṣẹ̀ máa yìí. Ah, Coffee is my sister.
Ok, ẹ mọ̀ rí.
Mo sọ̀rọ̀ lórí no, mo máa lọ sí page ẹ̀ dáadáa.
Ok.
Because ó jẹ́ ní tí mo like ní dáadáa, mo ò dẹ̀ lè hate anybody for any reason. But ìgbà tó ti di ká máa gbé picture, gbé picture ní picture, picture ìyàwó níyàwó, bàbá oní.
Bàbá oní bàbá.
No. Ẹ̀hẹ́n, now if you are ẹ̀ṣẹ̀ rí àwọn péèjì kan wà téèyàn bá ń lọ, tó bá ń fúnyàn láàyè, téèyàn kàn ń sọ̀rọ̀, you will only become an executive moron. Ṣé rí afọ́jú tó bá ti mọ̀ ń pé afọ́jú ni ẹ́, ó better kó wá àwọn tó ń ju wọn là, kó bá wọn rìn ju kó lọ máa bá afọ́jú bíi tiẹ̀ ṣe, torí pé ẹjọ́ máa panu ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí àwọn péèjì yìí, mo rí wọn bí afọ́jú. Àwọn tó ju wọn wá là, wọ́n wá manipulate wọn. Gẹ́gẹ́ bí nǹkan tí Làgàtà sọ, ó dárúkọ Isiaq. Mo rí Isiaq yẹn bí ẹni tójú ẹ̀ là, but he's a great manipulator. He's a great man. There was a day tí mo wà ní page kan, wọ́n sọ̀rọ̀ woman yẹn tán ní ó bá bàbá sùn àbí kò bá bàbá sùn. Èèyàn kan wá ní pé ó yẹ kí woman yẹn ti wà lẹ́wọ̀n. Ok, ó yẹ kó wà lẹ́wọ̀n, wọ́n ó yẹ kó wà lẹ́wọ̀n, kí ló dé? Ṣóun ni nọ́ọ̀sì ní ìgbà tó máa sọ̀rọ̀, ó ní pé bàbá wà vulnerable, pé woman yẹn lọ rape bàbá ni. Mo wá wò pé àwọn èèyàn wá ní àwòtọ́ lẹ́sẹ̀.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Irú ọ̀rọ̀ wo lẹ́yìn?
Ọ̀rọ̀ wo nìyẹn?
Wọ́n lọ rape bàbá, ó lọ lé bàbá, ó lọ bọ́ ṣòkòtò bàbá, ó massage bàbá, ó bá bàbá sùn àbí àjọsọ̀dà fẹ́ wá lórí ìbẹ̀. Tẹ́ ẹ̀ bá ń sọ òótọ́ ọ̀rọ̀ fáwọn èèyàn nítorí pé wọ́n fọ́ lójú, ẹ̀ ń ba ayé wọn jẹ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ la tójú yín dẹ̀ là tẹ̀ ń ṣe kínní yẹn, ẹ sì máa padà jẹ gbà ẹ̀. Àwọn QH Radio yìí ń tọ́ bàbá sọ́nà, ẹ sọ pé ń bully bàbá, ẹ ṣépè fún, ẹ ṣépè fún ọmọ ẹ̀. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, kò ṣe pé bóyá wọ́n ti sọ áàpù nǹkan tí Bukky Jesse sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣépè fún wọn. Now Bukky Jesse dẹ̀ ní kò sí bí ò ṣe ní jẹ gbà yìí. Àwọn èèyàn kàn lè máa pìsì ẹ̀, ó máa jẹ gbà yìí. Nǹkan kan tí Bukky Jesse nílò láti escape ẹgbà ẹ̀, òun ni kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó tán. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, even Coffee wasn't like that before. Ó follow step Bukky Jesse ni. Ẹ lọ check page ẹ bá pé Coffee ń bully èèyàn tẹ́lẹ̀, ọba nìkan ló máa ń pariwo. Gbọ́n òjijì ló kàn di ká máa gbé picture ní picture, ká máa ṣe gbogbo ẹ̀, bóyá fẹ́ fi ṣe fracas. Ẹ mọ̀, wọ́n ti believe pé fracas la fi ń build the page. Wọ́n ti believe pé tó bá ti ń ṣe fracas, àwọn èèyàn máa wá sórí page. Tẹ́ bá dẹ̀ wá lọ sórí page yẹn, pẹ̀lú mi fẹ́ ṣe submission 30 minutes àti 25 minutes ṣe pè. For example, Áídàmú Liam, ó jọmọ àlè àbójọmọ ọkọ, ọmọ yẹn ò deserve ìpè lọ́wọ́ ẹnì kẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé Ọlọ́run ọba tó dá gbogbo wa, ó máa máa wò yín kẹ́jẹ́ máa máa ṣépè fún ọmọ 6 months tí ẹ̀jẹ̀ ní jẹgbà ẹ̀.
Ó wrong. Ó wrong.
I don't care ìṣekúṣe tí Wùmí lọ ṣe àbí ìṣekúṣe tí anybody lọ ṣe.
Ìyẹn ò kan Liam.
Ọlọ́run á ṣèdájọ́.
Ìyẹn ò kan Liam.
Ìyẹn ò kan Liam now. And some of them tó dẹ̀ tún wá jẹ́ Christian tó tún ka Bible, Alhaji, there was a story in the Bible in the book of Judges. Ó sọ̀rọ̀ nípa ọmọ kan tá à ń pè ní Jester. Aṣẹ́wó ló bí ọmọ yẹn. Àwọn ará Israẹli máa wá bú wọ́n, máa gbọ́ tẹ́mọ̀ aṣẹ́wó bọ́ ti ní according to the Jew culture.
Wọ́n máa ń bully àwọn ọmọ aṣẹ́wó gan wọ́n sọ mú bí ọmọ àlè náà máa kà sí. Problem kan wá ṣẹlẹ̀ ní Israel ńgbà yẹn, ọmọ yẹn nìkan ló lè sọ ọbẹ̀. Gbogbo àwọn àgbààgbà tó ti ṣépè fọmọ yẹn, wọ́n padà wá dọ̀bálẹ̀ fọmọ yẹn. The Bible said, at the process of time. Ibo lẹ mọ̀ tí mo Liam máa dé lọ́jọ́ ọ̀la?
Náà mọ́ o.
Ẹ mọ̀ bóyá àwọn ọmọ yìí sì máa wá jẹun àbí tọrọ jẹ lọ́wọ́ Liam. Tẹ́ ẹ ṣépè fún ọmọ yẹn, ẹ wá rò pé gbogbo yín tẹ́ ẹ tọ́ ṣépè fún ọmọ yẹn, wọn ò ní jẹ́ ń bẹ̀. Mo ò support Wùmí, mo ò support because òun ló sì wá débi tá a wà yìí. Even not bàbá Mohbad. Táyé Wùmí sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé, bàbá ò ní máa manipulate wa dé level yìí. Wọ́n sọ fún ẹ kí ló ṣẹlẹ̀. Wùmí gbé wa lọ sí different angle, ó yí wa, yí wa, yí wa, but nǹkan tó fi ṣòro fún ẹnikẹ́ni láti dá sí ọ̀rọ̀ yìí ju bó ṣe yẹ lọ ni pé wọ́n má jẹ́ kí bàbá Mohbad gan tì wọ́n lọ sẹ́wọ̀n, because tí wọ́n bá gbé anybody tó bá béèrè lọ́wọ́ ẹ pé òkè, tó bá sọ pé Wùmí pààyàn Mohbad, òkè, sọ fún wa bó ṣe pààyàn Mohbad, ó ò ní ní question nǹkan kan. Tó bá sọ pé ó ẹ because of wọn náà rẹ́jẹ̀, tó bá pè béèrè lọ́wọ́ bàbá Mohbad, tí bàbá Mohbad bá sọ pé imagination lẹ̀jẹ̀, kí ló máa ṣe?
Ó parí nìyẹn.
Tó bá pe Liam lọ́mọ àlè, ọmọ àlè, tó bá ní kí ló dé, tó bá sọ pé kò bàbá Mohbad sọ pé ó kẹtàn, bàbá Mohbad sọ pé wọ́n fi ń dómì tó ń jẹ, bàbá Mohbad ní nǹkan ọmọ ni ò lè di méjì, kí ni ó dé òun?
Ó parí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
At the end of the day, tó bá ń lọ sẹ́wọ̀n, tó kò pé bàbá Mohbad á tẹ̀lé ẹ lọ sẹ́wọ̀n.
Ah, láéláé, ọjọ́ kan ọjọ́ tó láwọn ọlọ́pàá máa rí fá wájú bàbá Mohbad, wọ́n náà ju wọ́n sí ni, wọ́n àti ẹ̀ ju wọ́n sí gan, wọ́n náà kàn sí.
Tó bá fẹ́ da wí Samsonian sì wà ń bẹ̀, 3.2 náà ń wà fún bàbá Mohbad, ò sàn kankan pa ẹ̀. So now, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Bukky Jesse? Bukky Jesse náà forí àwọn èèyàn gbára wọn because he wants to become champion. Kìíní hàn sí Bukky Jesse tipẹ́tipẹ́ because bàbá sọ fún un pé kí lorúkọ ẹ̀, Blessing pè òun, alright? Blessing pè òun pé Mohbad ti kú, ẹ̀ka sára. Ok, ṣé àwọn èèyàn dẹ̀ wá fẹ́ máa drag Blessing pé kó lè gbé Blessing jáde? O ò fàyè lẹ̀, oní bàbá Mohbad ò kí ń parọ́. Ẹ lọ́wọ́ submission Bukky Jesse náà, òun ló sọ fún wa pé bàbá Mohbad ò kí ń parọ́, bàbá yẹn ò kí ń parọ́, èèyàn Ọlọ́run ni bàbá yẹn. Títí títí gbogbo àwọn tó fẹ́ wá síbẹ̀, wọ́n fún wọn lórúkọ Kudirisky, Láti Tẹ́ni Olófo, light up, one with devil. Ẹ bẹ̀rẹ̀ sí pé gbogbo wọn lórúkọ oríṣiríṣi tó ti contribute fún success justice yìí. Ó wá rò pé igi kan lè dá igbó ṣe. Even ẹni tó tà fún wọn, Isiaq tó tà fún wọn tí wọn ò rojú ẹ̀, Isiaq yẹn gan, instead tó máa tún lọ bá àwọn èèyàn sọ̀rọ̀, ó tún lọ manipulate wọn. Instead tó máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé à nǹkan tí bàbá Mohbad ń ṣe yìí nǹkan yóò dà, ẹ jẹ́ ká bá wí. À ní kẹ́ ṣépè fún bàbá Mohbad, àmọ̀dí tó fi ń ṣe, ṣùgbọ́n ẹ pè é sákìyèsí instead of ẹ máa ní pé wọ́n manipulate ẹ ní oògùn ní sáà lò fún wọ́n, ṣoògùn fún bàbá Mohbad ni. Ẹ̀yin náà lẹ́ni wọ́n rape bàbá Mohbad ni. Wọ́n tún ló ti lọ bá ya Mohbad, ẹ tún ní ya Mohbad oògùn ló lò fún. Ókè, tẹ́ bá lóògùn náà lò fún bàbá Mohbad, ẹ jẹ́ ká gbà kóògùn náà lò fún Wùmí náà nìyẹn. Ẹ jẹ́ ká gbà kóògùn náà lò fún ya Mohbad nìyẹn. Oògùn náà lò fún everybody, ká dẹ̀ parí case ńgbà yẹn. Bàbá Mohbad ṣe nǹkan tí ò dáa tó yẹ kẹ́ pè sákìyèsí, ẹ náà lòògùn fún ẹni kó wà vulnerable. So ìyá Mohbad ò wà vulnerable? Òótọ́ ni ẹ lè sọ pé ó gbọ́ ọmọ ẹ lẹ̀ for some years, but òun ló gbé ọmọ yẹn síkùn fún 9 months. Òun náà ní sè lórí ọmọ yẹn. Òun kò, Mohbad ò ní ìyá mi, ìyá ẹ̀ náà ni. So.